Ìjẹ̀bú alárẹ̀, Òmùkèṣà níjẹ̀ṣà, ọmọ yọ ayọ́mọlẹ̀, ọmọ Mọ̀lété, ọmọ ọjọ́ òde kan mẹ́yọ, ọmọ Ìbàdàn, ọmọ láìpọ̀, láìpọ̀ láìpọ̀ rẹ̀ o, láìpọ̀ ní ayé lè dọ̀fọ́n àjẹlójú onílé. Láìpọ̀ láìpọ̀ rẹ̀ o, láìpọ̀ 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 láìpọ̀. Paná ojú kan o, làkàn tó kù kò fi kan ríran. Bẹ́ẹ̀ ni à ń parọ́ fún ọba mọ̀, ẹni parọ́ fún ní ṣáàdẹ̀ mọ́. Má ṣe sìmẹ̀sìmẹ̀ kó gbọ́n ṣáṣá, má dẹ̀gbà gbẹ̀rẹ́ kọ́ má lọ yí ẹ̀pọ̀. Láìpọ̀ láìpọ̀ rẹ̀ o. Láyọ̀nà gẹ̀rẹ́ kọ́ má lọ yí ẹ̀pọ̀. Ojú sílẹ̀ kó mọ̀ pé mú níkà. Ọmọ aráyé èkúté abúnijẹ fẹ́ ni. Ayé lè dọ̀fọ́n àjẹlójú onílé. Láìpọ̀ láìpọ̀ rẹ̀ o. Láyọ̀nà gẹ̀rẹ́ kọ́ má lọ yí ẹ̀pọ̀. Ojú sílẹ̀ kó mọ̀ pé mú níkà. Ọmọ aráyé èkúté abúnijẹ fẹ́ ni. Ayé lè dọ̀fọ́n àjẹlójú onílé.
Torí gbogbo gift yẹn jẹ́ kí n ṣe balẹ̀ torí mo lọ airport ni bó ṣe ń bá mi sọ̀rọ̀ yìí. Yes. Ah, àbúrò mi máa délé ni. Ṣé mi ò sọ fún ẹni? Ah, má bínú ọ̀rẹ́ mi, ó máa délé ni. Ẹ àwò ó láìpẹ́ gan kí flight wọn ti dé gan pàápàá mo láti sáré lọ pick ẹ. Ẹ tó bá ti dalẹ̀ ṣo ti gbọ́ ọ̀rẹ́ mi. Ẹ má bínú, ó ṣe. Ok, bye.
Ẹ rà mà.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Mo ní kí n sọ fún yín ní àwọn wáyà yẹn ti mẹ́ẹ̀tì mọ́ra wọn. Wọ́n ti gbẹnu ra wọn, wọ́n kàn mẹ́ẹ̀tì ní àti cable 1 àti cable 2, gbogbo ẹ̀ ti mẹ́ẹ̀tì papọ̀.
Ẹ ṣe gbogbo ẹnu sọ̀hún. Cable 1, cable 2. Ta ló ṣe síbẹ̀? Ta ló ra cable síbẹ̀?
Èmi náà múra àwọn àmọ́ gbà yẹn ibo méjì lára ni kò sí original ni.
Ok, ẹ kójú sápò ńgbà tẹ́ lọ rà ńgbà yẹn.
Original ti wà nísìn, ṣé gbọ́, ẹ fọkàn balẹ̀, nígbà tí gbà mí original ni màá fi sí tí ó dùn dáadáa.
Ẹ̀yin náà lẹ máa gbogbo ìtọ́ bá ti ṣí, bọ́tà tó bá ti ṣí, ẹ̀yin lẹ máa mọ gbogbo ẹ̀. Adàgbà jẹ́ra òfu ó wà lára yín. Ẹ jọ̀ọ́, láti ibi jọ́bàtà kọ́ mo ti ń kọrin sí létí tí mo sọ fún pé àbúrò mi máa dé, àbúrò mi máa dé, ṣé mi ò ń sọ fún yín?
Ẹ sọ bẹ́ẹ̀.
So kí wàá ló fún yín ní guarantee wípé generator tẹ̀yìn tún pariwo fún mi pé cable 1, cable 2 yìí ó tún sí ní problem, ṣé generator yàrá dẹ̀ máa ṣiṣẹ́?
Ẹ máa gbọ́, kò lè ní problem, kọ́mọ̀ bá ní fault náà ni mo fi sọ gbé léwé o. Ẹ jẹ́ ká fún ní backup nísìnyí, kọ́mọ̀ bá fuck up.
Ẹ wò ó, better kò ṣiṣẹ́. Ṣé wọn kó aráàlú òyìnbó wọn ò fẹ́ ooru?
Bẹ́ẹ̀ ni.
Tó jẹ́ pé ẹ bá yọ ọdún báyìí kọ́ bàbá yẹn máa ṣá málámálá mọ́ mi lọ́wọ́ ni.
Kò ní yọnu, kò ní yọnu.
Ó better. Ṣé mo gbọ́dọ̀ ní irú ilé báyìí kí wọ́n lọ gbèsè fábúrò mi?
Ah, kọba wọn kọba hòtẹ́ẹ̀lì wo gan ló tó báyìí nílùú yìí? Kò sí.
Ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀.
Kò sí. Ọlọ́mọdé wọn máa sùn dùn ibi ti dáa ju hòtẹ́ẹ̀lì lọ.
Nígbà lára ara sọ jáàmù tàrí yín sí náà nìyí.
Ọwọ́ àpò owó owó báyìí.
Ẹ kọ́ ẹnu bọ̀ mí lẹ́nu, ẹ kí ẹnu bọ̀ mí, ẹ lọ kú sílé yín.
Ẹ má bínú.
Ó wà lára yín. Ẹ lọ bá kùkì ọjà rẹ iye tó máa ná yín. Ṣe ẹ láyìí tí ẹ bá ra Báyọ̀ yẹn, tí n bá rí pé ẹ bá jẹ lára owó mi.
Láíláí láíláí.
Ògún ní ọ̀njẹ́ ògún lówó.
Mọ̀mọ́ mọ̀mọ́.
Ẹ̀yin náà mọ̀.
Ah, lákàyè.
Ọ̀njẹ́ ògún lówó.
Òkìkí, Òkìkí.
Ó wà lẹ́yìn jàre.
Jàre tiẹ̀ náà.
Súlè.
Òkìkí.
Súlè.
Máa.
Òkìkí.
Mo rò pé ọjà àwòrán ṣọ́ọ̀kọ́ pé mò ń pí ẹni. Wá ẹ̀ wá bí. Kí ló ṣe?
Kò sí, bí mo ṣe gbọ́ pé ẹ pè mí ni wọ́n wò pé bóyá ẹ fẹ́ rán mi iṣẹ́.
Ló wá ń gbọ̀n.
Irọ́, mi gbọ́n.
Ó dáa, à ń jáde.
Ẹ má bínú mà, ẹ jọ, ibo là ń lọ mà?
Ìwọ òrò ni. Kí ló ṣe wọlé ní? Ẹ mo Ní kí ló ṣẹlẹ̀? Òrè yàrá yàrá yín ti dé àbí báwo ni? Excuse me. Ó yẹ wọ bọ́ síbí, bọ́ síbí, bọ́ síbí. Ó yẹ bọ́ síbí. Ẹ jọ, kí ló fa ẹ̀rín nínú nǹkan tí mo sọ? Mo ní kí ló fa ẹ̀rín? Kí ló fa ẹ̀rín? Ah, ẹ̀rín yín pa mí. Ẹ mọ̀ pé èèyàn rí ẹ̀rín mi tó fi ń ya wèrè ṣá.
Full stop.
Are you mad? Kí ló wẹ̀yìn fún? Ìwọ gangan ni mo sọ pé are you mad? Ṣo mad ni? Mo wà nílé láti àárọ̀, ó mú list wá. Ìgbà tí mo wá ń jáde, ẹ̀ṣẹ̀ wá mú list wèrè kan wá bá mi. Tó bá bí ẹ̀dá kí n tó dé, má jẹ́ kí everything ti done.
Ah, ẹ̀sùn kò mọ̀ sí dán gbogbo nǹkan tí mo mọ̀ kọ. Àní full stop tẹ́ ní nǹkan lẹ̀ owó tí yé rà.
Want to shut up? Tí mo sọ fún ẹ ní pé kí n tó dé, ra gbogbo full stop yẹn kalẹ̀.
Ẹ fún mi lówó mọ̀.
Owó àwọn owó ni.
Ṣọ́ọ̀.
Sọ́ọ̀rì forí ààrẹ ẹ jẹ́ tí ẹ gbọ́ pé mo ti lẹ́yìn wèrè kókó gbọ̀ngàn pàápàá. Ẹ bọ́n mo ti lẹ́yìn wèrè. Orí ẹ̀ fẹ́.
Ọ̀rọ̀ mọ̀ sọ́kò that's not true.
Orí ẹ̀ fẹ́ burú ni. Àwọn olóṣì. Mo bí mo tẹ̀ tí lẹ́yìn wèrè yìí gan kó jọgbọ́n pàápàá, ó tiẹ̀ ti sú mi. Ẹ mo kàn rí ẹ̀yà ẹ̀yìn wèrè ẹ̀kọ́ sára yín jọ. Ẹ̀ ń bá mi gbélé. Gbọ́lẹ̀ ní wọ́n máa bú gígẹ́. Ṣé mo tún sílẹ̀kùn ni? Àwọn wèrè parapọ̀ wo ó lọ yẹn o. Tí bá ti lọ tán, kẹbẹ̀ sí ṣe mítìn, ẹbẹ̀ sí gbébòrò, kẹbẹ̀ sí ṣèké, tí bá wá dé kẹ jábọ̀ fún mi.
Loaded.
Láìpọ̀ rẹ̀ o. Láyọ̀ lọ́gẹ̀rẹ̀ kọ́ máa lọ yí epo. Ojú sílẹ̀ ó mọ̀ pé mo níkà. Ọmọ aráyé èkúté abúnijẹ fẹ́ ni. Ayé lè dọ̀fọ́n ajẹ́lójú onílé.
Bí mo ṣe ń wo gbogbo tí ń bẹ́nu ìwé ìpátá tá a fẹ́ rà yóò lè 40,000.
Ẹ wàá rà ni.
Rà àbá ọmọ gbọ́rọ̀ sọ́dọ̀ ni ìwọ náà ń sọ ní gbòòrò ẹnu níbo ni kí n ti rówó.
Ó ti kú nìyẹn. Torí tó bá ti rà, wọ́n máa pa ẹ́ pátápátá.
Wàláì wọn kú, wọn kú báwa bá àwọn kan tí wọ́n bá fẹ́ ṣe kán go to mail. Wàláì bẹ́ẹ̀ mo sọ fún ọ, kán go to mail dànù kí wọ́n fẹ́ ṣe.
Mẹ́ẹ̀lì kan ló ń pè, ẹ́ẹ̀lì ló ń pè.
Wọ́rẹ̀fà wọ́rẹ̀fà tó bá wù wọ́n kan ṣe.
Àánú ẹ̀ kàn ń ṣe mí ni torí mi níbẹ̀ jàkàrà.
Òkìkí, òkìkí, òkìkí.
Kí ló ṣẹlẹ̀ tani? Kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ̀ ń pariwo mi? Kí ni nǹkan tó fẹ́?
Gbogbo náà wà látò ní ká ti ń pariwo táwọn káàkiri, kí ló dé? Níbo lọ wà?
Kí ló ṣẹlẹ̀ gan? Kí ló dé? Ṣé olówó ẹni máa rorò kó ní ká máa ṣu ni? Tọ́lẹ̀tì lèmi ti ń bọ̀ náà.
Ń bá madam sọ̀rọ̀ rẹ̀, a jẹ́ pé oúnjẹ rẹ̀ pọ̀ nù ẹ̀kẹta tó tọ̀lẹ́tì lónìí ni yíyan bá ti ń jẹun jù báyìí, yọmọ ya gbẹ́ni ìdí iṣẹ́ ọ̀nù.
Ẹ jọ, n tó kàn tí mo rò pé lè ṣe ni wípé scale ní kẹ́ni kó máa fi wọn oúnjẹ fún mi láti jẹ. Èyí tó bá kàn yín níbẹ̀, ẹ sọ fún mi. Ah, kí ló dé?
Òkìkí, ẹ máa kọ́ sí ràkúnmí. Bọ́ bá jẹun lónìí, fi díẹ̀ pamọ́, bí ìjọba jẹ́ kẹta kọ́ ọ̀pọ̀ kó o tuntun jẹ. Ẹ máa kọ́ sí ràkúnmí.
Ẹnjìníà, kí mi máa kọ́ ìṣe ràkúnmí? Ẹ wà alright. Ẹ jọ, kí ni reason fi ń pariwo mi káàkiri? Kí lẹ fẹ́ rí mi fún?
Ọ̀dà madam ní kí n wá bọ̀, kí n gbó lọ rẹ̀ gbogbo cable tí mo fẹ́ rà àti wáyà kí ní o lè tàn kí wọ́n tó dé. Wọ́n ní wọ́n á gbó lọ rẹ̀ tí mo wọ̀ fún un.
Madam kí wàá gbó lọ́wọ́ mi.
Wọ́n ní gbowó lọ́wọ́ rẹ̀. Ṣé wọ́n mọ̀ pé ká sí àdéhùn ni àbí òṣòwò lọ́wọ́ tiẹ̀?
Èló lówó tẹ fẹ́ gbà lọ́wọ́ mi?
Ẹ gbogbo tó fún mi ní ìsìn estimate jẹ́ ₦55,752. Àmọ́ nínú 52 naira ẹ̀ ń gbà tí ń jìbọ̀ nǹkan tí ìjọba pé tí ń gbàbọ̀ rè nínú 52 tó léwu.
Engineer, 55,752. Ah, anyway, kò sọ. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Owó tẹ sọ̀rọ̀ ń pa ẹ̀ yìí, ẹ jọ̀ọ́, ṣé madam mọ̀ sí? Ẹ ti sọ fún madam?
Wọ́n mọ, wọ́n kàn ní wọ́n á bọ̀ kí n gbowó lọ́wọ́ rẹ̀, kí n lọ ṣiṣẹ́, kí n ṣe mo sọ pé mo ṣe ọ parí kí n dá káwọn tó dé.
Ìkà ni ẹ ń ṣèyàn dáadáa, alákòóbá èèyàn òun nìyẹn. Ah, kí ló dé tẹ fẹ́ fi ṣèkà fún mi náà? Nígbà tẹ́yìn fúnra yín mo madam tá à ń bá ṣiṣẹ́ ń bí, ẹ mọ̀ wọ́n, ẹ wá ń sọ fún mi pé kémi kàn mú owó kí n kàn fún yín láì ṣe pé madam fún mi ní instruction kí n fún yín lówó. Ẹ wò ó, kò sí nǹkan tó jọ o.
Òkìkí, sọ fẹ́ kí sẹ́ bọ́ọ̀lù tèmi ni.
Ẹ̀yin tó fẹ́ kó bẹ́ẹ̀ mi ni nà.
Àkóbá yàtọ̀ sí kí sẹ́ bọ̀ ọ̀nà fún ọ̀nà ọ̀run ni.
Ọ̀rọ̀ yìí ti yé mi. Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Tó bá jẹ́ pé lóòótọ́ lẹ ní ìdówó, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ dúró de madam kí wọ́n dé kẹ́ gbowó lọ́wọ́ wọn.
Òkìkí.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Òkìkí.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Òkìkí.
Torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Òkìkí gbàmù gbàmù, òkìkí jàre pétí àbí gbogbo àdí jàre jàre ọ̀rọ̀ mọ̀ ń sẹ́wà àti ó òkìkí jọ mọ òkìkí yọ sanwó òkìkí.
Ọ̀tọ̀ AC.
Madam, kí ló dé ẹ fẹ́ nà mí pa?
And you are arguing with me. Mo ní ọ̀tọ̀ AC.
Mo tó AC.
You are not on that AC.
AC wà on sí.
Yes. Ọ̀tọ̀ AC. Mi ò ní jókòó sínú mọ́tò yẹn mọ́. Yes.
Tó AC sis mi.
Ìgbà mi.
Mi ò lè fẹ́ ṣe. Ibi tí mo fẹ́ jókòó sí.
Ah ah. Ṣùgbọ́n àkórí ẹ̀ pé.
Yeah.
So o fẹ́ lọ drive mọ́tò kọjú kò sórí bonnet.
Yes. Bàtú lọ máa tún sọ pé èmi náà
Yes,
O fẹ́ gbé wọn ṣubú ní sis mi. Alẹ́ má ṣe bẹ́ẹ̀, jẹ́ ká lọ sínú ilé.
Mo ní kò tó AC.
Mo tọ́.
Ó dá, ó máa lọ tán.
Yes.
Sis mi, ẹni sùúrù, máa lọ tán.
I'm not going inside again.
Ẹ já wọlé, ẹ já wọlé.
Mi ò lọ sínú mọ́tò yẹn mọ́.
Alẹ́ jẹ́ àwọlé.
Yes, I'm not going.
Sis mi, bọ́lẹ̀ lọ.
I'm not going. Yes.
Sis mi.
I'm not going.
Madam.
I'm not going. I'm not going.
Ṣé
Bàbá sọ̀rọ̀ gbé wọn, sọ̀rọ̀ gbé wọn jáde.
Ẹ̀gbọ́n, kí ló ń gbé ẹ̀yin gbé lọ́wọ́ wọn?
Kí ló help wọn fún kíni? Ṣé bó ṣe gbé wọn bọ̀ dàrẹ́ sọ yẹ kó gbé wọn wálé bẹ́ẹ̀ kó gbé wọn lọ ni?
Ìbí ló yẹ kí n gbé wọn yà.
Ìbí kò máa gbé wọn lọ sọ́ọ̀tì ibi tí wọ́n gba abẹ́rẹ́ ni.
Ṣé mo mọ bí tó ti ń gba abẹ́rẹ́ ni àbí mo mọ bí tó ti ń wo wèrè?
Ṣé wọn wèrè lé yín mọ́ ni?
Wọ́n ní wọ́n ti wo wèrè. Wọ́n wá sọ pé ah, ẹ mọ̀ pé tí wèrè bá lè gé yẹn jẹ problem lánàá.
Ọwọ́ ajéjò.
Ó dẹ̀ gbàdúrà.
Ìgbẹ́ kékeré sí ọjà yẹn.
Kí ni?
Wọ́n ti bóni jẹ́ fún mi pátápátá. Wọ́n bóni jẹ́ ni.
Kí ni dé?
55,752 naira. Bó ṣe wọn bí ó sọ fún 13,000 tèmi bẹ́ẹ̀. Profit.
Ìyẹn ló ń dún ẹyin jù. Ọba jọ orúkúrí yín náà pọ̀ gíragíragira yín ₦13,752. Ẹ wò, ìyá tí mo ti dá nìkan jẹ lẹ́nìí 1 million ipa 1 million ká.
Kí ló dé wọ́n kì í sí ẹni?
Wọ́n bá mi létí ṣeré ni nígbà tí kìnìún yẹn wà lára yìí gírì. Wọ́n gbọ́ àyà gírì tó kí wọ́n bọ́lá yìí gírì mi ò tẹ́ mọ̀ ìwà ìgbájú òlépo ìgbájú aláta ìgbájú olóròǹbó ló máa fi kó gbá jáde. Wọ́n dàbò mi, wọ́n dàbò mi. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ malẹ̀. Àtàwọn nǹkan tó ti fún mi jẹ lókè ìdìgbò ni wọ́n fi gbé mọ́tò ògùn náà gbà.
Èmi ò búwọ̀ náà tó lóògùn mo rò pé ó ní láìláà bíi ti bàbá ni.
Láwọn àmì mo ń sẹ́ mọ́ra wọn ní alukó àwọn ọ̀rọ̀ dáàdì wa ń lò.
Ẹ lọ mọ tọ́jú wọn sá. Ọlọ́run ó fi ìsọ rẹ̀ sọ̀rọ̀. Èmi ọmọ tún padà wá ní pé kékeré.
Báwo lára wọn?
Wọ́n ti gbádùn lọ dúró tì wọ́n yàrá. Ẹ ọmọ tó ṣe yẹ dìda irin ògún ni kíní o. Ṣẹ́gun! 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 Àbó sùn ni. Sọ́sùn ni.
Mi ò sùn, mo ń gbọ́, mi ò dá lónìí o. Mi ò dá lónìí, èèyàn burúkú ni ẹ.
Lọ́nà wo?
Èèyàn burúkú, mo pè é tó. Mo pè é pè é pè é pè é, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, kí ló dé? Àwọn flat tó wà bí wọ́n lè lọ́mọjú ni.
Ṣẹ́gun, ọjà máa dúpẹ́ tó rí mi. N ta àrùn kan mọ́ bá ń ta àrùn jẹ. N tó ṣẹlẹ̀ sí mi.
Àmúrò bá àtàkì ẹni.
Ó ní àtàkì mi. Ìmọ̀mọ́ tí mo mọ bá ẹ̀ ń pẹ́ kọ́sítọ́mà tẹwàá lọ́mọ ẹ̀ pọ̀. Mo mọ bá ìyá kan ṣe iṣẹ́ olówó dáadáa báyìí ni. Ilé rẹ mo lọ. Àdánwò tí wọn kàn kọ́ lọ́mọdé nǹkan rẹ̀ mọ́ láíláí ni.
Iná gbé ẹni.
Iná gbé mi. Ọlọ́mọdé ló gbé mi láíláí. Kí ló ń sọ yìí? Èmi náà lè fọ́kàn wáyà láì mọ́ lo glove. Ìyá tí mò ń bá ṣiṣẹ́ yìí, owó ń bẹ lọ rẹ̀. Àmọ́ kọ́sítọ́ ń dà láàmú. Láàrin oṣù 6 nǹkan kan lè mọ́ ṣe. Àbí tó bá kílẹ̀ yìí, láàrin ìṣẹ́jú kan, ó lè tẹnubọ́lé wáá tí ó wo bí búbúdòsà. Wèrè ní wọn kan lú ẹ̀rí. Yóò mọ̀ jáde, wọ́n mọ̀ jáde wúlò láàrin 1 minute péré ní ó fi ṣe. Yóò sì dákẹ́ wáyé. Yóò mọ̀ pé kí ló ń ṣe, kí ló ń ṣe? Ah!
Ẹ ṣé kò lọ́kọ ni?
Ọkọ kẹ́ẹ̀ wá gbà mí. Ọkọ bó tí wọ́n lè fẹ́ rú ẹ̀ ní. Ẹ kì í ṣe ẹ èyí tó lọ́lọ́ yìí ìkẹ́sì ṣẹlẹ̀.
Ìwọ ló máa wí nǹkan sìn lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Gbogbo tó bá sọ ń bẹ̀ lẹ́ni, Olúwa bẹ̀ fàṣẹ sí.
Àmín àṣẹ.
Ọmọ aláṣeyọrí.
O ṣeun, aya mi.
My dear, ṣé o máa gbọ́dọ̀ ṣe Kọ́láwọlé?
Ah, ó jẹ́ mọ̀ pé mo ti gbàgbé.
Irọ́ ni o.
Lẹ́tà tí mo fẹ́ fún ọ gangan, ó wà wò ó jẹ́ lọ mú yẹn.
Ah, kò yẹ kó gbàgbé irú nǹkan bẹ́ẹ̀ náà.
Tí o bá jẹ́wọ́ tó rán mi létí lẹ́tà yẹn. My dear, ah, fine. My dear, my darling, ah, darling. Adépẹ́jú, Adépẹ́jú, ẹ gbà mí o, Adépẹ́jú pa mí o, ìwé ẹjọ́ ẹlẹ́jọ́ yéé paripa. Ẹ gbà mí kẹ́ ẹ yẹ wọ́n mi ní kẹ́ ẹ yẹ wọ́n mi kẹ́ ẹ wá paná yìí kẹ́ ẹ wá paná yìí kẹ́ ìwé kejì. Ìwé kẹ́sì oníkẹ́sì ẹ wọ mi rọ ẹ yá wèrè ni gbogbo yín yá wèrè ni ẹ yá wèrè kan ní.
Ẹ ní ẹsìn gúúsà ńlẹ̀.
A nílé, ṣùgbọ́n kí wọ́n tó mú dé, eléyìí ti jó tán rẹ̀ dì í, ó ti jó tán.
Ẹ sà, ṣé kèsì àfidábìtì yẹn ń sùn yìí?
Tó bá dábìdábì tí ìbá sàn ẹgbọ́n náà gbọ́n náà, kí ni mo fẹ́ ṣe báyìí? Kí ni mo fẹ́ ṣe báyìí? Vital document tẹ bá mo wá, ọmọbìnrin yóò ṣe é dá o. Wèrè ara ẹ̀ tí wọ́n burú ju bóyá yẹ lọ o. Èwo rè báyìí? Ó ti kó wèrè náà, gbogbo yẹn ń wò mí ni.
Ẹ lọ́ọ̀yà náà wà nǹkan sìn.
Lọ́ọ̀yà ti kọjá gbé.
Lọ́jà wọn náà kọ́.
Ayé lọ́ọ̀yà ti bàjẹ́. Gbogbo òwe ló sùn. Kí ló ń sọ yìí? Tàbí ọbẹ̀ dúró, tàbí ọbẹ̀ rẹ̀.
Wo bí advice mo lè fún ẹ rè, má máa súnmọ́ bá sọ̀rọ̀ o.
Kò sí súnmọ́, abẹ́rẹ́ rẹ̀ ò sí, abẹ́rẹ́ ajá ni lọ́wọ́. Wá wo owó ń pẹ̀lú rẹ̀. Owó ń pẹ̀lú ẹ̀.
Ẹ̀ta ló wá ṣe.
Àmọ́ àwọn bá kan létí ń gbé.
Eléyìí.
Èsì mi ò dọ̀dọ̀. Ó bẹ̀rẹ̀ owó.
Òwe olè sẹ́kọ́ndì mi tí ń lé ìgbà tí ò gbọ́dọ̀ wọlé o.
Kí ló wá ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Sóòtì plọ́ọ̀gì kan.
Mi ò plọ́ọ̀gì kankan.
Tabata blo. Àmọ́ bọ́lá yìí.
So tó bá ti ṣe tán, wá ní òun wà wà ló gbà.
Má jọ tó wà lẹ́wọ̀.
Àkọsọ kẹ́.
Má jọ tó wà lẹ́wọ̀.
Ọ̀rẹ́ mi, fi bẹ́ẹ̀ sí nǹkan kan, ṣùgbọ́n mood ní gbogbo nǹkan. Nǹkan wọn mood lè ní and tí ò bá sí pé call ẹ̀gbọ́n ni mo ṣẹ̀ṣẹ̀ gbé, Mo ti ní àbá bíi 20 missed call tẹ́ pé mi ti ẹ̀ pick call anybody. But torí bó ṣe jẹ́ náà ló jẹ́ kí n pick call ẹ̀. Màá try láti wà okay. I will, I will. Okay, ọ̀rẹ́ mi, á sọ̀rọ̀ later, ṣùtúbọ̀. Okay, thank you. Bye. Sule.
Yes ma.
Jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ lánàá?
Lánàá? Nǹkan kan ṣẹlẹ̀ lánàá, kò sí nǹkan kan.
Sule.
Yes ma.
Ṣé o pé driver mi ló jẹ́?
Bẹ́ẹ̀ni.
Ó lè rí mi tán.
Bẹ́ẹ̀ni.
Jọ̀ọ́, torí Ọlọ́run ọba, kí ló ṣẹlẹ̀ láàrin mi àti Bánkọ́lé lánàá?
Ah, ẹ wò, ṣe rí ọ̀rọ̀ àná yẹn mà, ọ̀rọ̀ kan sísọ o, ṣùgbọ́n máa sọ ṣó ti yé lánàá yẹn, ah, ó lè díẹ̀ o.
Màìjà, má bínú, mo sáré bá àwọn ọmọ ìsọ̀tún kankan ní ilé ni, jẹ́ ká máa lọ.
Wọ́n tí nonsense gbogbo nǹkan tó ń ṣe ìbánkọ́lé. Kí ni gbogbo nonsense náà? Ó fi mi kalẹ̀ sí báyìí. Mọ́lẹ̀ ẹ̀ náwà. Mọ́lẹ̀ wọ́n dẹ̀ kó ṣe orí burúkú kalẹ̀ síbẹ̀ yẹn, ó sọ pé ọjọ́ wèrè.
Ibi kan tó gbogbo sọ́ọ̀fù nílé mo lọ bẹ́ẹ̀ sọ́ọ̀fù yẹn rẹ̀ tún bínú mi jáde bẹ́ẹ̀.
Ṣé ọ̀tọ̀ jọ kí ló yẹ kó soft? Please, mama realize mistake tó bá ṣe ń jọ mi.
Lórí nǹkan tó ṣẹlẹ̀ yóò ló ń sáré pariwo báyìí.
Kí ló wẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ẹ madam, madam, ẹ wò bí iṣẹ́ rí ibi tá a wà yìí, àwọn èèyàn ń gbáriwo yín. Ẹ wò bí.
Kí ló ṣe fún ọ? Ṣé fẹ́ ṣọmọ lọ́mọ léṣe ni? Kí ló ti sọ pé yín máa lọ báyìí?
Ẹ tí mo fi kọ́ létí.
Kí ló ti sọ?
Kí ló ti sọ? Ẹ mọ wẹ̀rẹ̀ ó ní kí ló ti sọ? Kí ló ti sọ? Ṣé kò sọ̀rọ̀ ni? Ṣé kò sọ̀rọ̀? Ẹ wọ́n ní ṣé kò sọ̀rọ̀?
Mo sọ fún yín pé kí ló ti sọ pé ìgbà létí mò ń lọ́wọ́ ẹ.
Ẹ tí mo fi kọ́ létí. Àbí?
Ẹ bẹ́ẹ̀ ni sọ̀rọ̀.
Ṣé ó dẹ̀ ní kò sọ̀rọ̀, ní kò sọ̀rọ̀, ní kò sọ̀rọ̀. Ṣé kò sọ̀rọ̀? Ṣé kò sọ̀rọ̀?
Ẹ bí Ẹ sà.
Ṣé kò sọ̀rọ̀?
Adépẹ́jú. Adépẹ́jú.
Yé yé yé, help, help, hotel manager, hotel manager, help, hotel, hotel, security, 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 yé yé, hotel, help manager.
Adépẹ́jú, aṣọ mi báyìí. Aṣọ mi báyìí.
Ọmọ ẹ padà, ẹ má dúró, ó dá wá yí o, ó dá wá yí o, ẹni oníyá ọdún lé ní o, ó dá wá yí. Ẹ ò ṣe rí mà, nígbà tí gbogbo rọ̀tìrọ̀tì yẹn ń wáyé, kódà èmi nǹkan fara kú lánàá, ó bá mi lánàá yẹn, àmọ́ mo wò pé ìdí iṣẹ́ ni láti mọ̀ ní lọ́lẹ̀, mo kà sára.
Ok, o ṣe sórí, mo kàn máa bẹ̀wò náà pé kó má bínú, màá try láti compensate ẹ, ṣó ti gbọ́?
Ẹ má bínú mọ́, ẹ gbọ́dọ̀ mọ́, ó dà mọ́.
Tí kò dájú pé mo lè lọ́kọ mọ́, ó ti bọ́.
No, sis, kò bọ́. Kí ló tí ń lose faith báyìí? Níbo ni ìgbàgbọ́ yín wà? Èmi nígbàgbọ́ pé gbogbo ẹ̀ ṣì máa dà. Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe wà tẹ́lẹ̀ ni? A dúpẹ́ pé ó ti reduce now. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run gbogbo ẹ̀ máa tán pátápátá.
Àtọ̀ mi, gbogbo tó ṣẹlẹ̀ ló yé mi. Ọmọ gbogbo àwọn kan tí mo ti fẹ́ ni.
Sis mi, ẹ má sunkún mọ́.
Bóyá báyé bá ní wọ́n sì jẹ́.
Ẹ wo, kò sẹ́ni tí ò láṣìṣe tiẹ̀.
Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa dáríjì yín, ó máa fi yín lọ́kàn balẹ̀. Ẹ̀gbọ́n, ẹ má sunkún mọ́. Ó ti tó, sis mi, ó ti tó, ó ti tó. Ó ti tó, ó ti tó. Ó ti tó. Ó ti tó, sis mi, ó ti tó. Ó ti tó, ó ti tó.
I love you. I love you. I love you.
Oṣù ọ̀pọ̀ ìfẹ́ mi.
God. Ìfẹ́ làkọjá òfin. Kò sí tí ìfẹ́ gbà tí lọ wé yẹn sí. Sórí love, àwọn kan ò mọ̀ túmọ̀ love. Ó ṣe wà, mo lè gbé ẹ̀pọ̀n dé ọlọ́sùnkù. Ó sì kí n love me. I love you, baby. I love my baby. How are you?
My dear.
Yes, my honey.
Sórí gbogbo ohun tó rí bíbá yìí pátápátá, èmi lọ́lọ́run gbé fún ọ. Ó wá sọ fún mi pé o nífẹ̀ẹ́ mi.
Tó pọ̀ jù.
Ó dẹ̀ dẹ́ lójú pé o nífẹ̀ẹ́ mi.
Tó pọ̀ jù.
Ṣé o mọ̀ pé àdéhùn ṣe kókó, ṣe pàtàkì?
Ibi mi ni mò ń sọ̀rọ̀. I love you so much.
Not because of money.
Money kẹ̀, pàǹtí lówó. I love you to the core. Core.
Naturally.
Naturally.
You love everything about me.
About you.
Ṣé tó bá yẹ pé lóòótọ́ ló bá wá love mi o, gbogbo nǹkan tó ń wò yìí, àti ilé àti mọ́tò àtàwọn tó dúró tó ń wò yìí, ó di tiẹ̀ láti èmi lọ. Ṣé wàá rí kó tó wá di wípé gbogbo nǹkan yìí di tiẹ̀, mo ní ìdánwò kékeré kan tí mo fẹ́ ṣe fún Are you sure?
Mo ready. Mo ready. Bó jẹ́ kí n sùn wọ́n tó gorí mi, mo ready. Bẹ́ẹ̀ mi ni mo ṣe bá ìfẹ́ náà sọ̀rọ̀ pẹ́. Ẹ lọ wà lẹ́ gé àṣẹyẹsẹ, mo ti ready. Ẹ sọ mi di suya. Kí ni ẹ rẹ̀?
Okay, you are ready.
Yeah, very ready.
Ẹ ọmọ yìí, ó yá kọ́ wa.
Ṣẹ́rí fẹ́, ó wà very important. Ó dẹ̀ jẹ́ new love. Tó bá ti nífẹ̀ẹ́ ni tó ń fẹ́, kò sí condition tí ó kódà kó o tó máa gé etí èèyàn kó lè máa jẹ́ wàá jẹ́.
My dear. Dáa ẹ̀rú bẹ̀ ni.
Èmi kẹ̀, mo ń lecture wọn ni. Ẹ̀rẹ̀, how are you?
So, nísìnyí.
Ẹ bẹ̀rẹ̀ lọ.
Ẹ̀rú bẹ̀ báyìí.
Ẹ̀rú bá mi, I love you. I love you.
Ṣé wàá rí o? Sórí tí ọba tó àwọn ìbá fi lè nù ẹ́ tó nù ẹ́ tó fi ẹ nínú àtẹ̀yìn tó dẹ̀ pass tó òkè, gbogbo nǹkan ti di tiẹ̀. It's appreciation of love.
Bẹ́ẹ̀ni, ní kẹ́, wọ́n ti ń fà mí jù. Wọ́n ti ń fà mí. Ẹbí ẹni sùúrù ẹni náà.
Ẹni dúró. Ẹ sọ sẹ́yìn. Ẹni sùúrù, ẹni sùúrù.
Ọmọ mi ni o! Ọmọ mi ni o! Ṣé owó là ń sọ̀rọ̀ ń pa ẹ̀? Owó ò tíbi tó rọ̀ jáde náà. Ẹni tó bá máa jẹ iyán orí àpáta kò ní wẹnu àké. No pain, no gain lọ́rọ̀ lé ayé.
That's
Kò lè, kò lè. Ìwọ láti kò gbọ́ tèmi. Ṣùgbọ́n tó láti kò gbọ́ tèmi.
Mo ń gbọ́rọ̀.
Tó o bá rí ₦10 million báyìí cash.
₦10 million.
Bẹ́ẹ̀ni.
₦10 million.
Bẹ́ẹ̀ni.
Tí mo ń ràn láti báyìí, àyè ń dàn mẹ́wàá wò, yìí tún fọkàn wáyà náà mo ti ní èkú láyé. ₦10 million. Wọ́n bí gàmárì kan lẹ́yìn jó ní pé tó bá rí ₦2 million kí ló fi ṣe? Ó ní wọ́n lé ẹgẹ hí tú yé tẹ́yà. Èmi ò ní fi yá yíyá o. Yìí tí ń fi 10 million ṣe ń bẹ lórí mi mo ṣe wáyé.
Kólé ní tó wà ní ọpọlọ mi, kóṣù kan tó dé, wà á rí more than 15 million.
Ṣẹ́gun, ẹ jẹ́ ń gbọ́, jẹ́ ń gbọ́, jẹ́ ń gbọ́.
Ọ̀nà tá a máa wá gbà rí ó lẹ́gà wa àtàlẹ́ o.
Ẹ yá gbọ́.
Àdá tá a máa fi gán oko ó wà lọ́wọ́ ẹ̀. Oko tá a fẹ́ lọ gán, ìwọ ló mọ̀ ọ́nà bẹ̀. Tí o bá ti fọwọ́ ẹ̀ràn mi tẹ́lẹ̀ fi àdá gé oko, ó ti tán.
Ẹ dákun Ṣẹ́gun. Tó bá jẹ́ pé àdá tó àfi gán ọ̀nà ń bẹ lọ́wọ́ rẹ̀, tó sì jẹ́ pé mi mọ̀nà mọ̀nà, ọ̀gá kọ́sọ́ọ̀mù rẹ̀, mo sì mọ́dà fún ọ, mo sì mọ́dà fún ọ, ọ̀yà yáyà, mo sì mọ́dà fún ọ.
Kò sí wàhálà.
Ó lè change. Obìnrin tó sọ fún mi pé ó ní kan lórí yẹn, ìwọ ò sì jẹ́ kí mi fẹ́.
Ń gbọ́. Wàhálà rẹ̀ lẹ́gbọ̀n ọ̀gbádùn ọ̀gbádùn rárá alẹ́ ìyá wèrè ọlọ́fẹ́fẹ́.
Kọ́ yóò bù mí jẹ́ ṣe gbogbo ní.
Kò sọ́kọ ní ẹ̀.
Èmi àfẹ́.
Ọmọ obìnrin tó bá gbé dé sá tó bá gbé dé báyìí gbogbo ìwúlẹ̀ ọmọdé àdúgbò máa ní.
Tó bá sábà lábàá máa fara mọ́. Ṣé mo ṣẹlẹ̀ mo lè kọ́ máa jẹ ìtọ́ mi.
Àmọ́ ìgbàgbọ́ ọ̀fẹ́ràn owó ni tí ẹ bọ́ tọ́lọ̀ bá dé báyìí tó bá dé báyìí owó ló lò ní mọ́ lọ́wọ́.
Ẹ sọ ọlọ́run ẹ̀ kí mi.
Ẹ ẹ bá tó tọ́lọ̀ ní gbogbo. Kúnlẹ̀ mọ̀ mọ̀ dáná lọ́wọ́ àwọn èèyàn.
Fún mi lọ́nà.
Ọ̀fẹ́ràn owó ọ̀fẹ́ràn owó yẹn bàjẹ́ owó o. Ọ̀dà kí ló fẹ́ kí mi ó ṣe ń bẹ̀?
Ìwọ fún mi ní dátà ẹ̀ pátápátá àṣàmìládà kó ní kí n gbé tán sí ìlànà kó máa jẹ́ mà.
Tó wáyé pé gbogbo dátà rẹ̀ ni yín fọ́ ń bẹ̀ lọ́ọ̀ tèmi. Yín bá bá kán sójú gan mọ́jọ ọ̀kan sáyà jẹ́ ọ̀dà sáyà ni jẹ́ ọ̀dà sáyà ni wẹ̀wẹ̀ ọ̀rọ̀ owó la pé fi gbogbo bí ó ṣe bí gbogbo dátà ó sì dọ́wọ́ rẹ̀ filẹ̀ èmi ó sàn ju ẹ̀ fún ọ. Àmọ́ owó ṣe pàtàkì sẹ́mi náà o.
Ṣé ká múlẹ̀?
Jámúlẹ̀ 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 owó la pé.
Ilé ìtajà wà. Ká máa múlẹ̀ torí owó.
Filẹ̀múlẹ̀ filẹ̀múlẹ̀ àwọn kan náà dára wọn jò ní filẹ̀múlẹ̀ jámúlẹ̀.
Àmúlẹ̀.
Àlàáfíà fẹ́ tó ń bọ̀.
Bẹ́ẹ̀ ṣe ń bọ̀ yẹn, Olúwa ló rán wa sí yín.
Olúwa jẹ́ kó yé mi wípé ẹ ní ìṣòro kan tí ó ń bà yín ní ọkàn jẹ́ ní oṣooṣù. Ṣùgbọ́n Olúwa ọ̀gá ògo ṣetán láti sọ òkè ìṣòro yín di pẹ̀tẹ́lẹ̀ tí ẹ̀yin bá ní ìgbàgbọ́. Ó ní ẹ lọ sí odò tó ń ṣàn tí ó jẹ́ odò ìlú wa yìí ní ọjọ́ Friday ní aago 2 ọ̀sán. Ó ní kí ẹ ní kọ̀ǹkọ̀ǹ àti ọṣẹ lọ́wọ́ kí ẹ fi wẹ ìwẹ̀ ìràpadà. Olúwa ṣetán láti sọ gbogbo òkè ìṣòro yín di pẹ̀tẹ́lẹ̀. Ẹ ní gbúrò rẹ̀ mọ́. Àlàáfíà fún yín o.
Ẹ̀yin nìkan ní kẹ́ ẹ dá lọ o, ẹ má mú yàn kan dání o.
Bẹ́ẹ̀ni, àlàáfíà fún yín.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n wá nǹkan kan fún yín.
Ọ̀fẹ́ la fi fún ni, ọ̀fẹ́ la sì fi fún yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́ orúkọ Jésù, ìròbí o.
Ọlọ́run máa fara pamọ́ jẹ̀yàn yà o. Olúwa kọ́ mi mọ̀ ṣe.
Má pariwo, mi ò kì í pẹ́ pààyàn o. Tó ti yẹ bó o ṣe débi kò ṣẹ̀yìn mi rárá. Máa jíwo now mo mọ̀ kó lówó lọ́wọ́ dáadáa. Ohun tí mo wà níbí láti ṣe ni pé màá rape ẹ. Tí n bá rape ẹ, màá record ẹ. Gbogbo bàbá ṣe ṣe á wà bí. Tó bá wá fún mi lówó, game close. Tó bá fún mi lówó, màá post ẹ káàkiri gbogbo ayé, màá borúkọ ẹ jẹ́. Ohun tí mo wá like, mi ìfẹ́ yọ̀dì, ó máa sùn ni wàá máa wá dún. Bó bá ṣe ń dún yẹn ló máa interest àwọn èèyàn láti fún èmi ní owó. Wọ́n máa ṣe kí ló get ìmàlẹ̀ wá sí ọ̀yà yá yá. I can explain, sir. I can explain, sir. I can explain.
Ẹ bàtà mi lẹ, ẹ sọ ẹ bàtà mi lẹ, ẹ bàbá ẹ bàbá ẹ bàbá fi lẹ bàtà lẹ, Ọlọ́run ní bàtà, Ọlọ́run ní bàtà, Ọlọ́run ní bàtà.
Uncle, ẹ ṣé gan-an, mo really appreciate it. Thank you so very much. Ọpẹ́lọpẹ́ yín, káyé pé ẹ lọ wá sí àsìkò yẹn, kí ni mi bá máa sọ́nsìn? Sis mi, ah, ẹ ṣé gan-an o, God bless you.
Ẹ wo, Ọlọ́run máa bá mi dúpẹ́ fún yín o. Ọlọ́run nìkan ló lè bá mi dúpẹ́ fún yín torí wípé kí làwọn Yorùbá máa sọ ẹ́? Ṣé ẹ mọ̀ pé àwọn nǹkan míì ń ṣẹlẹ̀ tí ẹnu ò lè sọ síta ṣá? But mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run fi ń ṣe áńgẹ́lì mi.
So mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Ẹ̀yin náà máa bá àánú pàdé, ojú òní sí yín. Ẹ ní ṣìrìn o.
Ṣe rí n tó important jù láyé ni kéèyàn ṣe kún gẹ̀ẹ́rì. Ọlọ́run ló gbé mi náà lẹ́sẹ̀ sókè tí mo bá inú irú condition tí mo bá yẹn, ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ti bá wa ṣe. Ojú òní tí ẹ̀yin náà máa wà careful, kẹ̀dẹ̀ máa mọ irú àwọn èèyàn tó máa máa associate pẹ̀lú ẹ̀.
Ah, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Bọ́sà, ẹ má bínú o, ẹ má bínú sí mi jọ o. Ẹ burú gan o.
Ṣé mo ṣe yín ni mà?
Ẹ burú. Kí n tó lè rí nọ́mbà yín gbà, mo bẹ̀ yín bẹ̀ yín more than 40 minutes kẹ́ tó lè fún mi ní nọ́mbà. Kí ló dé? Ah, okay, my dear. Okay, thank you. You can go.
Ayé ti fẹ́lẹ̀, èèyàn bẹ́ẹ̀ gbọ́dọ̀ wà very very careful. Wọ́n ti pè ẹ̀ lápẹ̀ta lórí fóònù rí tó dẹ̀ kú dànù. So máa wà careful bó tó lè tarnish image mi, máa wà very careful about it.
But ó yẹ kẹ́ wọn pé mi ò lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ sá.
Ẹ kàṣà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Dúpẹ́ gan sá, ẹ ṣé gan. Bọ́ sá, ẹ máa ṣe kankan fún mi sá. Ẹ máa fún mi ní account number yín. But kí wàá bá mi fi eléyìí, ẹ máa sọ pé ó kéré kan bá mi fi ra credit, ẹ jọ.
Mo wà òkè, ẹ jẹ́ kí n tètè máa lọ ọ̀nà méjì.
No, ẹ kò ń ṣe pé bóyá mo san, mo dún san oore, mo kàn ní kẹ́ fi ra káàdì lásán ni sá. Ẹ wá síbí báyìí, afúnjẹ lẹ́yìn ẹ̀ jẹun, afúnyín ní drinks ẹ̀ mú, kí wọ́n lè fẹ́ ẹ, please sir.
Mo wà òkè, ẹ jẹ́ kí n tètè máa lọ ọ̀nà méjì. Anytime tẹ bá nídìí mi bí wọ́n bá ń ṣeré, ẹ lè pè mí lórí fóònù wọ́n ilé account number ẹ ṣe é lọ́dọ̀ àgbà.
Excuse me, excuse me sir, just for card.
Ẹ pẹ̀lẹ́ wà lẹ́nu. Yes ma.
Ẹnjìníà ni.
Mr. Segun.
Ẹnjìníà.
Mr. Segun. Omi yẹ.
Ìwà rẹ.
Ẹkújọ mẹ́ta.
Àrè.
Omi yẹ. Ẹ mọ́ débi.
Àyè mo ṣe débi for the first time ni o. Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ jàre.
Ẹ pẹ̀lẹ́, ẹkújọ mẹ́ta. Ẹ wo, ẹ sì sí ọjọ́. Ẹ ṣe gan. Ẹ bẹ́ẹ̀ ṣe ṣe ni ẹ máa ṣe o. Ẹ mọ yìí wà padà o. Ẹ bá gbọ́ sọ̀rọ̀ ẹ táyà yìí lẹ̀ jẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Ẹjọ́ lè bí wọn.
Ṣé ara wọn sá ti lọ sá? Alágbára lọ, wọ́n ti sọ. Wọ́n ti sọ. Ẹ ṣe àdúgbò o.
Ẹ ṣe gan sà.
Ẹ ṣe gan o. Yes ma.
Ẹ mọ máa yẹn ni.
Mr. Segun, ah, mo mọ̀ wọ́n dáadáa tí kìí ṣe kéke bẹ́ẹ̀ ṣe wọ́n, ah, èyí gidi ni wọ́n o. Ah, Ọlọ́run fi iṣẹ́ oore rán wọn kí wọ́n máa wá sórí láyé sáà ní mẹ́sì wa. Ibi tí mo fẹ́ràn lọ, tí mo fẹ́ràn wọn sí ni pé bẹ́ẹ̀ ṣe wọn owó ọ̀jẹ̀ nǹkan kan wájú wọn, wọ́n ń ṣe hànàhànà owó kò sí tẹ́lẹ̀ fún láyé tẹ́lẹ̀ gbà bẹ́ẹ̀ ṣe wọn.
I see. Ẹ engineer, ẹ lè believe pé máa yìí ó help me. Ó dẹ̀ dèrè mi ní kán wá sọ́dọ̀ mi. Gbà tí wọ́n wá, mo ní kìkì appreciate oore tó ń ṣe fún mi. Mo dẹ̀ fún wọn lówó. Ó lè believe pé wọ́n kọ̀ ṣá. Pé kàn fi ra káàdì.
Wọ́n nígbà, ah, Mr. Segun, wọ́n nígbà láíláí. Kódà kí n bá rí alert nínú báńkì wọn báyìí, alert lórí àkáǹtì wọn báyìí, wọ́n sì lọ bá báńkì pé ẹ wá, ta ló sanwó, ẹ dá padà àwọn bó ṣe jẹ́. Ah, èmi ò rí o, Mr. Segun yìí o, mi ò rí o.
Ẹ ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn ṣe wà ní?
Wọ́n wá o, kọ́lọ́n jẹ́ irú wọn kí wọ́n jẹ president orílẹ̀-èdè wa yìí ni gbogbo nǹkan ọ̀dà ni. Bí ẹ bá mọ irú Mr. Segun bíi méjì, ayé ń tọ́ wọn ò tún bàjẹ́ mọ́. Gbogbo lọ, ṣùgbọ́n owó ọ̀jọ́ lójú èèyàn ni wọ́n. Ẹ pẹ̀lẹ́ hàn, mo béèrè òkìkí wọn ní ẹ ti rán báńkì.
Ẹ bẹ́ẹ̀ ni.
Torí owó tibí yẹn náà ní kí ni tètè lọ yanjú ẹ̀.
Sórí engineer, ẹ̀yin ò wálé arúgbó lọ́fẹ̀ẹ́. Torí owó iná ni.
Ẹbí yìí ṣe pàtàkì náà mi iná lọ́pọ̀ ní olórin kan ẹ mọ́yà ní ilé ìmọ̀ mẹ́tì.
Ọmọ aráyé èkúté, abúnijẹ fẹ́ ni. Ayé lè dọ̀fọ́, ajá lójú onílé.
In fact, ó jọ mí lójú.
Mi ò proud.
Tí mi ò kúkú mọ̀ pé o lè perfect ẹ̀ bẹ́yẹn. Òṣìṣẹ́ ẹ̀ dáadáa, inú mi dùn. Sórí nígbà tí nǹkan rẹ bá kàn wọ́n náà, wàá rí mi náà lẹ́yìn ẹ̀. Ìjọ tí wọ́n máa nídìí mi báyìí, gbogbo ọpọlọ ayé, gbogbo ọ̀nà ni màá fi surprise ẹ. Ẹ ṣe gan.
Mo fi ojúkú báyìí, mo fi gbó bí ilẹ̀.
Ọ̀rẹ́ mi gẹ́gẹ́ mi pé ọ̀sán ní nígbà tí mo gbé kíní ẹ̀sìn ẹlẹ́ báyìí tó tì mí, gbogbo bí ló bò.
Ló bó.
Kíní wá wà níbẹ̀ bíi.
Ẹ wéré pé ní.
Ẹ tí ò ní bí kan gbá mú.
Gbogbo àná mi ò lè sùn. Epo pupa ni.
Ó mọ̀ pé.
Mo fi para.
Torí lágbára ọlọ́ọ̀bà tí eré bá ti kàn wọ́n náà pé mi,
Nọ́mbà mi wà lọ́wọ́ kẹ.
Ẹ.
Máa pè mí gbogbo àkájọ máa sọ̀rọ̀ ká dẹ̀ máa WhatsApp.
Ìyẹn ni àwọn akólọ lè.
Àwọn pẹ̀lẹ́ ọmọ ìdá sóyún òde tí tò dé báyìí ni.
Tani?
Yóò ọ̀lẹ́ kó fúlójú
Ẹ sà àti ń lọ àti ṣetán.
Ẹ yà ti ṣetán.
Èmi ò láìpẹ́ yìí máa ń ṣe at times. Ẹ máa ń ṣe bẹ́ẹ̀ ni pé ẹ̀ mójú ẹ̀ ní understanding. Understanding yìí dẹ̀ kúnná gbogbo eléyìí lọ. Mi ò láyé o. Ẹ ti mọ̀ pé báyìí sọ̀rọ̀ tán yẹn kẹ̀dẹ̀ kọ́ bá kẹsọmọlúàbí.
Kò yé mi.
Ẹ máa sọ pé àwọn tó ti dórí ọ̀rọ̀ owó ẹ̀ máa ní kò yé yín. Ẹ ti mọ̀ pé owó là ń sọ.
Èwo ní wèrè gangan tẹjọ́ ń pe síra yín lẹ́nu? Ẹ wò owó.
Owó ẹ fẹ́ gbowó ni.
1,500 mo rent aṣọ, mo dẹ̀ rent méjì. Ṣé kí n má gbowó tèmi ni?
Ẹ má bínú, ẹ rent aṣọ ni.
Ẹ màámi ló ń wọ̀ ló fi ń kiri ọjà náà.
Wòlíì lè dàmí láìkí ẹ.
Wo fẹ́ wèrè lẹ̀ bàbá ẹ̀, kí ló kàn mí pẹ̀lú kí ló fẹ́ Bàbá tiẹ̀ ni èmi mọ̀ wọ́n rí ni ṣàmọ́ra rí ni.
Bàbá wa ní ládùúgbò.
O fẹ́ máa ṣẹlẹ̀ báyìí.
Ní mo tẹ̀ ń bá wí fún
Wọ́n sọ fún òun sọ fún pé òun rent aṣọ àdúrà méjì sọ yẹn jẹ́ 3,000.
Ẹ nà.
Ẹ máa tó ṣẹlẹ̀ jẹ́ sọ̀kan fún yín. Gbogbo tá à ń sọ ìsìn ó ti fẹ́ di nǹkan míì tó dáa rẹ̀ wúlò fún wa ni, but n ta máa ṣe rè máa fún 3,000 wọ aṣọ tẹ rent, máa dẹ́ 500 owó ọ̀kadà kẹ́ máa lọ.
Sáà méjì. Nígbà tó ń sọ̀rọ̀ pé bí aré kiri 11,500 lèmi rent, bàbá yẹn takú ni 12 ló pe ìbọn ẹ̀ jálẹ̀.
Ìwọ náà rent ìbọn ni.
Rent ẹni mi ṣeré.
Lórí business ẹ jọ ọlọ́run mi jọ kápẹ́ fẹ́ charge mi gangan ìlú ẹ̀ máa gbà lọ́mìnà.
Tó wáyé pa fẹ́ charge.
Gangan lójú Bó ṣe ń gbà nìyẹn.
gangan 100,000. Ẹ nà.
100,000 lórí tí mo lè ṣe fúnra mi.
Ó kéré àbí.
100,000.
Ó mórúkọ ẹ̀ ó bàjẹ́ torí pé.
Ẹ̀rú ẹ̀ wá ń kọrin bí ọmọ oníjọ mímọ́.
Kò sí má bínú. Bàbá mi jọ tọwọ́ bá lè débẹ̀.
Ìbọn yẹn ó ṣe mí lára ni.
AK-47 ni ó máa ń tóbi gan.
Ló ń ṣàníyàn gbogbo nǹkan ló ti ó ti wọ́n káàkiri káàkiri.
Aṣọ jẹ́ èlò.
Ó ní 3,500 àbí 3,000 kọ́ ni.
Àwọn méjèèjì kọ́kọ́ gbowó aṣọ iná. Gba gbowó aṣọ máa yánwó ìbọn náà. Gbowó aṣọ nìyẹn.
Máa yóò mọ̀ mi.
Èlò lè ó jẹ́ 6,000 àbí ẹ̀fẹ́ lè gbọ́kadà.
Alájì! Alájì!
Ẹ̀fẹ́ lè gbọ́kadà.
Ṣọmọ kó wọ́n ló fà. Wọ́n ló mọjú ọ̀rọ̀ láàrí.
Ó dalẹ̀ ni.
Àbí wèrè jọ ni? Kò sí wèrè àtúpàdé.
Sexy mọ̀mọ́ ọmọ ẹlẹ́yìí. Ẹ pè mí, ẹ pè mí, sexy mọ̀mọ́.
Mọ́mí ẹ sexy dákú.
Òkìkí is very sexy.
Mọ́mí mi ẹ ti dùn jù.
Ẹ pè mí, ẹ pè mí, sexy.
Sexy mama. Ẹ dùn jù ma.
Ẹ ṣe kó láìpẹ́.
Ah! Ẹ make sense dákú. Sexy mama.
Sexy mama. Ọmọ ẹlẹ́yìí ò bàjẹ́.
Sexy mama.
Ẹ láìkì múra ẹ.
Gan ni ma.
Ṣé kó múra ẹ sọ́kà Oscar Oscar Badios gan ni.
Ó make sense.
Ẹ pè mí, ẹ pè mí.
Sexy mama.
Àwọn ní ẹ pè mí.
Sexy mama.
Suleiman.
Yes ma. Yes ma.
À ń lọ sí bank.
Ẹ bank.
Bank. So ti yé.
Ó ti yé mi.
Sule.
Yes ma.
Bó ló ń lọ?
Wọ́n ní àjọ ń lọ sí bank.
Wọ́n lọ sí báńkì bó ṣe wà yìí.
Ẹ bẹ́ẹ̀ ni ma.
Ṣé ìwọ lè gbà kí ìyá tiẹ̀ jáde báyìí?
Àìrọ̀ ò láìláì. Àyà mi lè múra báyìí.
Olóṣì ni ẹ. Olóṣì ni ẹ. Olóṣì ni ẹ. Ìwọ ń tiẹ̀, òun tẹ̀lé wọn lọ sí báńkì báwo lè fún wọn sílẹ̀. Olórí burúkú ni gbogbo yín, mò ń bọ̀.
Ẹ pè mí, ẹ pè mí, sexy mama.
Sexy mama.
Sexy mama, let's go.
Sexy ẹ wọ àti tí ń bínú bọ̀ o.
Let's go.
Wọ́n ń bínú bọ̀ ni o.
I said let's go.
Àǹtí ni o.
I said let's go.
Ẹ wọ àti dé.
Open the door.
Wọ́n ní o open the door.
Àǹtí ẹni open the door.
Orí ẹ ò pé. Kò bá sílẹ̀kùn orí ẹ ti bàjẹ́.
Àbí ìṣímọ́.
Sis mi. Sis mi. Sis mi.
Yes.
Níbo lẹ ń lọ?
I'm going to bank.
Bank àbí?
Yeah.
Ẹ sure ẹ máa lọ sí bank, but ẹ wá lọ dúró tì mí kémi náà múra káwá jọ máa lọ sí bank.
Okay, you want to go to bank?
Yes.
Oh, nice boy. Nice boy. We are going together.
Yes o.
Hey.
Máa lọ múra bí ẹ ṣe múra yìí náà.
Hey, you like it?
I like it.
Scabado.
Gan.
Oh, Scabado.
Ó fine gan ni.
Oh my God. It's a new style.
Yeah.
New style.
New style ni.
Yes.
Sis mi.
Eh?
Ẹ rọra o.
Okay now.
Yes. Yes. Kí ló ń ṣẹlẹ̀?
Olóṣì máa ní wèrè máa lélẹ́yìí. Sis mi.
Báwo ìjà rẹ sára fẹ́ àrẹ wa?
Ẹ̀yin náà la fẹ́ lọ nínú ilé o.
Ó kẹ́ ẹ dìde, èmi náà mo pè é. Ẹ̀yin méjèèjì mi ni mo ní kẹ́ ẹ yọjú sí mi. Mo fẹ́ wádìí àwọn kankan lọ́wọ́ yín. Ohun tí mo dẹ̀ fẹ́ wádìí ẹ̀mí fẹ́ kẹ́ parọ́ fún mi. Torí ẹ̀yin méjèèjì mo rí pé ẹ farabalẹ̀, ẹ jẹ́ ọmọlúàbí. Ìdí nìyẹn tí mo ṣe fẹ́ fi ọ̀rọ̀ yẹn lọ̀ yín wò. Ṣó wá rí ẹ̀yin méjèèjì? Ẹ sòótọ́ fún mi o, tó tẹ́ bá lọ parọ́ fún mi, tí bá lọ find out later pé ẹ lọ pa fún mi, ṣé máa bọ́ lọ́wọ́ yín? Mo kàn rí pé gbogbo yín kàn pọ̀, ẹ kàn pọ̀ bí yanrìn kalẹ̀. Àwọn kan wá torí opportunity yẹn, wọn wá ń ṣiṣẹ́, wọn wá gbé alápá ake, awádìí oṣù parí, wọn á gbowó lọ́wọ́ mi. Ẹ̀kẹ́ ta ló lose? Ta ló lose nígbà tí wọ́n ṣiṣẹ́ tó ń gbowó salary lọ́wọ́ mi lóṣooṣù? Ìdí nìyẹn tó wá mímì náà wá jókòó pé àwọn tí bá rí pé wọ́n ń ṣiṣẹ́, màá rí tí wọn. Àwọn tí wọ́n bá ṣiṣẹ́ kán kí n dà wọ́n nù, kán lọ wá ṣe wọn síbòmíì. So mo á fẹ́ gbóòótọ́ lẹ́nu ẹ̀yin méjèèjì báyìí.
Mọ́mì, inú mi dùn gan ni o. Ah, ẹ ṣé, ẹ pẹ́ fún wa. Ẹ̀yin náà sọ ń sọ pé àjọ ọmọ gidi lọ́wọ́ yín. Ẹ̀yin náà ẹ̀dẹ̀ fọwọ́ burúkú wa, ẹ ṣe gẹ́gẹ́ bí ìyá fún wa. Ṣe rí òkìkí ìyá ọlẹ́ o. Mọ́mì, òkìkí òun fẹ́ ṣe ṣe máa o. Kábá ní kó gbé yìí kò ní gbé. Ìyá bàbá Ẹ jẹ́ n sọ̀rọ̀.
Káì màláìkà.
Kábá ní kó gbígbé ó máa sá lọ ni. Ká ní kó gbà wo ó máa gbé dànù ni. Mọ́mì, òkìkí ò ṣiṣẹ́ o. Ìyá Àbàdàn.
Àbà àbà, ọmọ Ádámọ̀, ọmọ Ádámọ̀, ẹ dákun, ṣé bàbá ń dàbí kakú ni? Bí ibo ni? Ṣé bàbá ń dàbí kakú ni? Bí nǹkan máa ń ṣí ṣe bí nǹkan bá ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ tí ò bá sì ṣẹlẹ̀ mọ́, ẹ dákun, ṣé yẹ kí èèyàn máa jèrè èèyàn lẹ́sẹ̀?
Kí ló ń
ṣe lọ́fẹ̀ẹ́? Kí ni ó ṣẹlẹ̀?
Ìyá Àbàdàn. Ìyá Àbàdàn.
Kí ni ó ṣẹlẹ̀ tẹ́lẹ̀? Àbí kí ni kí la mọ̀?
Mi ò really understand nǹkan tẹ́ ẹ̀ ń try láti sọ. Kí ló ń really ṣẹlẹ̀ gan? Jẹ́ kí n gbọ́.
Ẹ jèrè jàre mọ́ sí. Ayé yìí sọ pé ṣe jèrè sẹ́yìn sí òní sẹ́yìn láíláí. Ẹ mọ̀ jèrè sí ẹlẹ́wọ̀n àti òkìkí tí ń sọ yìí. Nǹkan jọ́nsìn ni ẹjọ́ ń ṣe o. Nígbà tí ọ̀wà kọ̀ǹdọ̀ kàn wọ́n tí wọ́n rí òye yín ló ti di pé ọmọ bí àwọn ọmọ ṣe lọ́dọ̀ rẹ̀ sí òmò ṣe lọ́dọ̀ tí ọmọ ni.
Rárá mọ́mì, mi ò understand nǹkan tó ń sọ.
Aṣín pé kẹ́kẹ́ o.
Ìyá Ìbàdàn.
Ẹ wò.
Kẹ́ni.
Ìwọ àti òkìkí ẹ̀ ń date ara yín nínú ilé mi in my house.
Àìrọ̀ déètì kan ló ń sọ o. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni déètì ọjọ́ tá a ṣe ń kájọ́ ni déètì. Àní nǹkan Johnson balamba fíbọn.
Ó ń date ara wọn, ń fẹ́ra wọn náà ló ń jẹ́ bẹ́ẹ̀.
Déètì.
Yes.
Mọ́ jọ ṣe nù.
Ẹ̀ ń fẹ́ra yín nínú ilé mi.
Èmi.
Ẹ kọ́ ẹ wà. Ẹ rà bóyá o. Ẹ pẹ̀lẹ́.
Ok, no problem. Àbọ̀ wá bá lọ̀rọ̀ yín. Ẹ kọ́kọ́ máa ibi ẹ kọ́kọ́ kóra yín lọ.
Wá ní kíní.
Ilé ìdúdú ó bàjẹ́ gan, ó bàjẹ́. Àwọn ibi tí rí.
No problem. Àbọ̀sẹ̀ yín náà pẹ́ o.
Ah, ẹ má bínú mọ́. Mr. Ṣẹ́gun ló síkì o. Wọ́n síkì gan. Wọ́n síkì gan.
Mr. Ṣẹ́gun ọ̀rẹ́ yìí.
Ah, mọ́mí, sickness ni ó ti wọ̀ wọ́n lára gan. Sickness ni gbogbo tẹ́sì láti gbogbo wọn ti fún ọ gbogbo ẹ̀ náà.
Hospital wa ló wà báyìí.
Wọ́n wà lọ́sùtù jẹ́ ní tọ́jú wọn lórí tó wọjú. Àmọ́ wọ́n sàn ṣe dé ìmọ̀ sí tẹ́tẹ́ dídé ní tẹ́tẹ́ mi ẹ wò wàhálà nígbà máa gbó sẹ́yìn lè ti kọ́kọ́ yọjú sí yín náà. Àti kọ́kọ́ yọjú sí yín náà. Wàhálà ẹ̀ mọ̀ bá lọ́sùtù èmi mò dúró tì wọ́n.
Kí ni fẹ́ ṣe sọ̀rọ̀ Mr. Ṣẹ́gun yìí?
Ó sú mi.
Ẹ mọ problem tí mi máa yìí ní wípé mi really understand wọn. Ẹ wọ́n ń gba gift.
Nígbà
Ẹ bá fún ọ lówó wọn ò ní gbà. Bẹ́ẹ̀ fún ọ ní nǹkan wọn ò ní gbà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìwọ kí ni mo lè ṣe báyìí?
Ọwọ́ ẹ̀sùn èmi náà kò ń gbà kẹ̀kẹ́ rárá ní ti wù mọ́. Ẹ àyè pé bóyá ń fún báyìí. Ọ̀rẹ́ ń tẹ̀ lọ́wọ́ ànábì ni ànábì ni ẹ mọ́ tọrọ ṣùgbọ́n kò ní àtọkọ rẹ náà. Ọ̀rẹ́ lẹ̀ ń fún ọyẹ kọ́ mọ́ gbà ni. Ọ̀rẹ́ ẹ̀sùn mi.
Ẹ jọ, ṣé ẹ lè bá mi get nọ́mbà doctor yẹn? So èmi á lè bá doctor yẹn sọ̀rọ̀, wọ́n á lè fún mi lákàntì wọn. Gbogbo bills wọn yẹn, wọ́n á lè forward ẹ̀ sí mi, wọ́n á lè san sí àkáǹtì.
Mr. Ṣẹ́gun ò ní gbà. Mr. Ṣẹ́gun kò ní gbà ẹ mọ́ ẹ bẹ́ẹ̀ bá mọ̀ ní ẹ̀ ní fi tẹ́ Ẹ wo ní tí mo kò lè ṣe ẹ̀jẹ̀ àdàbà mọ̀.
Ẹ bọ̀, kí la fẹ́ ṣe?
Ṣé ní mo bá ní kí n kó owó fún mi kí n lọ sanwó hospital ó yóò bá wa gbádùn tààrà tára wọn yá.
It's a good idea. Idea yẹn náà dà. Bí èlò ni ẹ rò pé wọ́n fi wọ hospital yẹn?
Bàbá yìí 100,000 gbogbo tí a fẹ́ rà yọ yanjú.
Ok, 100,000.
Bẹ́ẹ̀ ni mà.
Ok, mi máa ṣe báyìí, máa fún yín ní 200,000. Yes, 200,000 because wọ́n tún lè ní ìdá àwọn nǹkan míì, bóyá wọ́n fẹ́ jẹun, wọ́n fẹ́ ra oògùn fún wọn. Ẹ má worry, ìyẹn ṣàmúdání ṣe ti gbọ́.
Ọ̀dà ẹ ṣe gan ma, ẹ ṣe ma.
So
Ẹ ń tí ń jẹ́ wá nítorí ẹ̀ gangan wá ń kọ́ ẹ jẹ́ ká yanjú wò náà.
Ẹ wo, ṣé nílé yìí wọ́n kọ́ first náà, ẹ jẹ́ wá kọ́ yanjú ilé yẹ ká save life lẹ́sàn án máa yanjú sí wa yẹn. Ẹ máa bọ̀ fún kúrò yẹn fún mi.
Wọ́n tiẹ̀ ní wọ́n fẹ́ gbé mi, wọ́n fò kẹ́ abẹ́rẹ́ yẹ́lò sínú omi wọn gan. Mo try gan o, mo try gan, mo sọ̀rọ̀ fún wọn dáadáa, kódà mo bá wọn pò tí o ṣe kéke, àmọ́ síbẹ̀síbẹ̀ náà mo rí nǹkan mú bọ̀.
Owó jáde.
Ẹ ọyọ ta ni jẹ́ kínní mo dé mọ́, mo lọ sí kí wọ́n wà lọ́sibítù, wọ́n kàn diagnose, wọ́n kàn diagnose, wọ́n ní kí ni ló sàn, kí ni diagnose, wọ́n sàn diagnose náà ni wọ́n sàn diagnose. Ẹ ṣé mo ti ka report? Mo ní ìka o, wọ́n rà bí ẹ ṣe ní kí n máa sáré bọ̀ ní gbogbo report mi ló tébù tó yẹ kí n máa kà kẹ́kọ̀ọ́ bí wọ́n yẹ kí gangan ní chief doctor. Wọ́n sá gbogbo jáde òun rí 50,000.
Ọba 50,000 ní.
Bẹ́ẹ̀ni, kékeré ló pé kékeré wọn ni, àmọ́ 49 ni.
Kí ló dé?
Ẹ mo yọ 1,000, mo fi gbọ́kadà.
Ẹ kí ló máa ń ṣe báyìí kúnlẹ̀ tó fi 1,000 gbọ́kadà mú wọ́n yìí?
Ṣé kí n mọ́ gbọ́kadà, kí n mọ́ mú náà, kí n mọ́ tẹ̀ gẹ́gẹ́ ní dákun, ṣé kí n máa fi sẹ̀rẹ̀ bọ̀ kí kó lè tún gbà lọ́ọ̀ mi.
Tí má parọ́ fún ẹ, gbogbo ohun tí mo expect kò ju 10,000 lọ.
Àwọn ọmọ ẹ̀tọ́ ránṣẹ́ èmi mo jẹ́ kọ́ mo tarí kó jù báyìí lọ, oṣù kọ̀ọ̀bọ̀ owó lọ́wọ́ ni wọ́n sáré kí wọ́n lọ, wọ́n sáré wọ́n lọ kó fún mi ní olé ní 50,000 fún 49.
50,000. Ọtí wà lọ yọ.
Ẹ tí mo fi gbọ́ àwọn ọ̀kadà.
Bó ṣe máa rí nìyẹn. Ẹ tó wá di five járe ra o.
Fún kí ni?
A máa pín owó àgbà tiẹ̀.
Ẹ pín ní ìsìn ìwọ̀n five.
Kí ló dé ó ṣe ká ẹ̀ là báyìí?
Kò dé ó yà jẹ́ ọmọ kó lọ, tó bá di five ọ̀lẹ́ kí n kó wá padà. Àkówá òun lọ náà, òun dájọ́ sí òun tó bá di five five bó. Mo rojọ́ rojọ́, mo kà á mọ̀, mo ní ọ̀rẹ́ mi bẹ ní orí dùbúlẹ̀ àìsàn kọ́nà mọ́jọ ọ̀sán àìsàn kí mi náà má ṣàìsàn.
15 ni ó máa kẹ́, but 14 ni wọ́n mi sọ pé ti 1,000.
1,000 tí mo yọ gbé ọ̀kadà, ó tún yọ lówó.
Owó àbí.
Ẹ báyìí ní 14 ìbò lọ́yẹ̀ kọjá ní 49.
50 ni, so 15 yẹ kó kẹ́ ẹ̀, bọ́n tó di 49 sí 14 ni wọ́n bẹ̀rẹ̀, mo ti yọ 1,000 tó fi gbọ́kadà.
Ojú kò lé òde mo lọ bó wa ọ̀sọ́ fún pé kí mo gba 15 náà fún 50.
Èmi mo ní ìṣẹ́lẹ̀, mo ní business.
Èmi tí wọ́n fẹ́ wá fún ọmọ tí mo sọ náà fọwọ́ fi jáde ni.
Máa wọ̀ rí ìyá sì máa rówó.
Ẹ wá o, ẹ bẹ̀rẹ̀ o, ẹ bẹ̀rẹ̀ o, Yorùbá, ẹ bẹ̀rẹ̀ o. State lọ́wọ́ ayé ìdábùjá o, ìwọ̀n pípẹ́ pípẹ́ o.
A sì máa rówó. Àwọn ọ̀rẹ́ Kúnlé.
Ṣẹ́gun.
Kúnlé.
Ṣẹ́gun.
Kúnlé àti ẹni.
15 out of 49, o tún wá yọ one fún kárọ̀pì 14 rè.
Tá a bá rí 1 million ọ̀hárówó, bá rí 2 million ọ̀hárówó, a lè ní ojoojúmọ́ fún jọ́ fọ́sẹ̀ kan.
Gbọ̀ngbọ̀n 14 no 49. Tí n bá mọ̀ pé bí wúwà tó wúlò, ṣé kí n bá sọ wọ́n pé 10,000 ló fún wa ń kọ́?
Àmì ò dáa.
Kéde sí sábòsí. Tó ti sábòsí o.
A máa rówó, a máa rówó. Báwo ni jọ o máa ṣe nǹkan kan fún mi?
Kí tó ni?
Màá ní 2,000 owó yẹn.
Ó yóò gba gbogbo ẹ̀.
Ẹ lè jẹun lálẹ́ yìí. Oya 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 oya.
Mo rí ẹ o, mo rí ẹ o. Ń bọ̀.
Oya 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 ah.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Hello. Mo ń tayò lọ́wọ́ rẹ̀ ń gé bí àmì ń ta. Ẹ ok ok ok, mo ti gbọ́, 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 mo ti gbọ́. Àlùmọ́ kí ló mo gbọ́.
Ah, ẹ jẹ́ dájú.
Wọ́n dájú. Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, yáyá. Gbé kókókókó. Kò kí ní kó lè jáde.
Ẹ̀wà ẹ̀wà, mo jà sọ wípé ìyàwó mi ń jà.
Ẹ gbọ́dọ̀ kí n wo. Kò ní kó lè jáde.
Ṣé ẹ pé ọba yìí?
Kalẹ̀ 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 mọ́ kó ṣẹlẹ̀. Kalẹ̀ mọ́ kalẹ̀ kalẹ̀ mọ́ kó bẹ̀rẹ̀.
Ẹ̀ẹ́, kí ló ṣẹlẹ̀?
Ẹ Mr. Segun, ẹ sá dúpẹ́ lọ́wọ́ mọ́ mi, ẹ dúpẹ́ lọ́wọ́ wọn o, ẹ dúpẹ́ lọ́wọ́ wọn o.
Kò tó yẹn.
Kí ni kẹ́ni ó lè ṣe mí ni wọ́n ẹsẹ̀ gbà òkè ni ẹwọ ẹwọ ẹgbẹ́ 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 lọ́sibítù wọ́n ti páìpù báyìí tí ẹ ń rú tí ẹ ń rú tí ẹ ń rú tí ẹ ń fà pọ̀ o ní gbogbo nǹkan tó jáde pọ̀pọ̀pọ̀ ní
Tó bẹ́ẹ̀.
Ẹ má lọ sókè dẹ́dẹ́, ẹ má lọ sókè dẹ́dẹ́, ẹ lọ sókè.
Ẹ má ìgẹ̀ kan dúró sọ̀rọ̀ sí.
Dókítà ló ní wọ́n máa lọ, dókítà ló ní wọ́n máa lọ ma, dókítà ló ní wọ́n máa lọ.
Wọ́n tún wọ́n tí wà òkè tí mo ṣe wọ́n yìí, ara wọn ò tí ì balẹ̀.
Wọ́n ti better.
Wọ́n ti better. Wọ́n ti Wọ́n ti better báwọn kápẹ́ ẹ̀dọ́ síbítù ni.
Wọ́n ti better.
Mímí nìkan ló kù.
Ẹ mímí ni, mímí díẹ̀ díẹ̀ mẹ́sẹ̀ ṣe nù. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Wọ́n yìí sì mú mi, wọ́n tún ti bẹ̀rẹ̀ kọ́ wọ́n yìí mú mi.
Kí wọ́n náà mú dẹ́n?
Juice ni àwọn juice tẹ́ mọ́ mí papọ̀ mọ́ra wọn, ọ̀gẹ̀dẹ̀, banana, pineapple, mango tí wọ́n lọ papọ̀ ní ẹ̀ máa mú.
Ẹ no problem gbà yẹn. Màá arrange, ẹ ṣáà jẹ́ kí n mọ irú àwọn juice yẹn, so màá lè get bí fún wọn, so kẹ́ máa fún wọn.
Dákẹ́, àní wọn kò paálí wá, wọn kò paálí wá, gbogbo ẹ̀ náà rẹ̀ fọkànbalẹ̀ ṣe gbọ́. Ẹ Mr. Ṣẹ́gun, ẹ mo wá sẹ́yìn o, mo sẹ́yìn, mo ṣẹlẹ̀ dà yín.
Tó tó bó tètè wá.
Tètè wá kọ́, tètè wá kẹ̀. Ṣé rí gbogbo owó tá a ná lọ síbi tó pátá mọ́mì tí wọ́n san rè.
Mr. Ṣẹ́gun.
Adábí ọgbọ́n lèmi ní mo ní kókó wa, wọn náà fẹ́ san fún dókítà ni mo ní rárá.
Ẹni bá ti yá máa dá padà.
Ṣètún gbọ́sẹ̀ wọ́n tún náà dá o padà fún yín.
Àlàáfíà yín ló wà important o. Ah, èmi wà ń pọ̀sán láti help yín lẹ́nu, ẹ̀yin náà ti help mi kọjá. Ẹ̀ẹ́dẹ̀ tí mo wúre tí a tún lè jọ ṣe fúnra wa. So ìyẹn oko mi pé ẹ̀ tọrọ owó lọ́wọ́ mi náà. Mo ṣe tọkàntọkàn mi ní ẹ̀ kì í ṣe pé bóyá ẹ tọrọ lọ́wọ́ mi náà. Àmì ìfẹ́ kẹ́ máa ronú bẹ́ẹ̀ yẹn o.
Díẹ̀ díẹ̀ ni.
And ẹlẹ́nkejì, Mr. Ṣẹ́gun, ẹ má bínú o. Ṣé rí pẹ̀lú condition tí mò ń wò yín gan, ẹ̀rù ń bà mí because mo rí pé dàbẹ̀ pé ara yín ò tí ì fi bẹ́ẹ̀ better.
Dókítà náà ló ní wọn máa bọ̀ lé, dókítà ló ti ṣáájú wọn, wọn kéèké máa dúró tí wọn kí máa mọ́nítọ̀ wọn ni. Dókítà ní ẹgbẹ́ tí mo fẹ́ yín wọ́n ti.
Ẹ bọ̀ tí ṣé ẹ lè má rí tí n bá tún transfer àwọn sí hospital mi?
Oògùn wọn tí wọ́n ti wá kọ fún wọn, àmọ́ tí yọ náà gbogbo oògùn tí wọ́n kọ fún wọn náà ni mò ń lò fún gbogbo gbà.
Ẹ mo tẹ̀ wá rò kankan àbí kí n wá house help kan fún wọn kó lè máa.
Ebi náà mo dáná jẹ wọn, wọn jẹjẹ protein yẹn jẹ, bíi kí n dín dòdò, bíi kí n dín ẹyin, bíi kí n ra sàládì, kí n ṣe sàládì fún wọn tí wọ́n máa jẹnu ní tí wọ́n jẹnu, wọ́n á mu tíì gan, wọ́n mu tíì.
Kéèké owó náà fẹ́ mú.
Owó náà ní fẹ́ mú, tí wọ́n fẹ́ mú. Àní wọ́n ní Mr. Ṣẹ́gun, Mr. Ṣẹ́gun, ẹ̀mí wọn ṣe tún rí ba Mr. Ṣẹ́gun, Mr. Ṣẹ́gun, ah, ẹ sì ń ṣe bí kíní.
Ok.
Ṣẹ́gun, ẹ̀yẹ kó wa mọ́, mọ́mí ẹ̀ kó wa, kó wa, ẹ̀ kó wa. Mr. Ṣẹ́gun, owó ní owó mọ́mí tó kó kalẹ̀, owó ní tó kó kalẹ̀, owó ní kó kalẹ̀ kẹ́ ẹ má tó balẹ̀, ẹ má tó kí ni ẹ ló ní ẹ má jẹ́ kó bẹ́ẹ̀ o, ẹ má jẹ́ kó bẹ́ẹ̀ o.
Ẹ má jẹ́ kí kíní ẹgbẹ́ yín ẹgbẹ́ ṣe gbọ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣe gan mọ́mí.
Ẹ ṣọ́ máa treat kíní yẹn ṣá.
Àwọn gbé wọn lọ bí ẹ ti ń wẹ̀.
Stress yẹn pọ̀.
Ọ̀pọ̀.
Ok, ẹ máa wá sọ́dọ̀ mi, ẹ wá gbé mọ́tò kan, ó ti yẹn tó kẹ́ lè máa fi gbé wọn lọ sí hospital.
Mr. Ṣẹ́gun, ah, kí ẹ tó dúró kí wọ́n mọ̀ kí wọ́n fa mọ́tò ni wọ́n ní kí wọ́n fi mọ́tò gbé lọ sọ́tún kí wọ́n fi lọ. Ẹ wo nítorí tí mo gbé wọn lọ mọ́rí wá táwọ̀ táyà rẹ̀ fọ́ lọ́nà ni àtúntò ẹ̀dùn tá a wá fọ kanáísà lọ rẹ̀.
Ah, that's too
Wọ́n lápọ̀ àwọn kankan kọ́ ní síkì mi mò síkì.
Bẹ́ẹ̀ni, ẹnjìníà.
Yes.
Ẹ ṣe ẹ̀kọ́ àdúró sí Ọlọ́run àṣẹnú iṣẹ́ tí yín náà.
Àmì mà.
Ọlọ́run àṣẹ yín náà lẹ́sàn-án rí. Gbogbo tẹ́ ẹ ṣe, gbogbo ẹ̀ pátá lẹ́ẹ̀ máa gbà. Ẹ jẹ́ kẹ́mi tètè máa lọ, ẹ má fara lẹ̀ ṣe ti gbọ́. Olúwa wà pẹ̀lú, má fi para wò yìí.
Àwa ti ń lọ.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n fẹ́ ṣubú náà.
Ẹ pẹ̀lẹ́, sorry, sorry.
Ọ̀tún ọ̀tún ẹ̀ lọ́dà ọ̀dà tó burú. Pẹ̀lẹ́ bá fara lẹ́ o.
Ọmọ tá a jọ tẹ́jú iná kó náà gba 2,000.
Ẹnjìníà, ẹ kú jókòó sọ.
Ó yọrí ọmọ sí ọmọ sí ó sì gan.
Ẹnjìníà, mo ní sọ wípé àwọn ṣe nǹkan lọ́wọ́, wọn ń bọ̀.
Bọ́lá yìí kò wọ́n pẹ̀ bá mi ru àmàlà díẹ̀.
Ah, ẹnjìníà, ẹ kì í fi mí ṣe rárá.
Kọjá lè nígbà tí wọ́n bá dé kí mo sì lè jẹ́ kí n tẹ̀ mọ́ ẹ̀ ó ṣe. Wọ́n bọ̀ bá wọn lè mọ́ ìyàwó rẹ̀.
Ẹ rà mà. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ mà.
Ẹ Mr. Kúnlé, ṣé ẹ bínú?
Ah, bínú kẹ. Nígbà tí ẹ ti ní kí n jókòó, mo ní wọ́yà wọ́yà ẹ bọ́ bí mo sí nǹkan tó ti kọ́ọ̀tì nù sáà pé ọ̀rọ̀ sẹ́dọ̀ lè pè mí fún.
Ó dáa o, kì í ṣiṣẹ́ ni mo pè yín fún un. Mo fẹ́ wádìí nǹkan kan lẹ́nu yín ni. Ẹ jọ̀ọ́ Mr. Kúnlé, báwo lẹ ṣe mọ Mr. Ṣẹ́gun sí?
Mr. Ṣẹ́gun, ah, èèyàn ni wọ́n o, èèyàn ni wọ́n o, he's a human being. Ah, ẹ jẹ́ ká sọ òdodo ọ̀rọ̀ fúnra wa. Ládi William gentleman kò gentle tó wọn, very very gentle, very very reliable. Ah, ẹ dákun, ọmọlúàbí ni wọn. Bẹ́ẹ̀ sí wọn ò fẹ́ràn owó, wọn ló lọ o, àmọ́ owó òmùmúláyà wọn kan wọn àmọ́ kàrámọ̀ pé owó owó. Ah ah, èèyàn lẹ́mọ̀, èèyàn lẹ́mọ̀.
Ok, ẹ ṣe tí mo fẹ́ mọ̀ náà mo ti mọ̀ yẹn.
Ṣé kò sí mà?
Kò sí problem, mo kàn fẹ́ mọ àwọn little little things kan nípa àwọn ọmọdé tí gẹ̀ẹ́tẹ̀.
Ẹ wo, ẹ jẹ́ kí n sọ òdodo ọ̀rọ̀ fún yín. Tó bá yẹ pé ẹ fẹ́ gbà wọ́n sínú ilé kan, wọn bá yín ṣe ni, mo lè sáyẹn fún gẹ́gẹ́ bí guarantor. Wọn lè jí lọ́wọ́, wọn lè mú ní kankan, gbogbo tí wọn ní wọn mọ̀ sí wọn sì mọ̀ sí. Ah, kódà wọ́n náìsì ju èmi gan tí mo jókòó yìí lọ. Ah, Mr. Ṣẹ́gun, ah, èèyàn ni wọ́n, ẹ dákun.
Ok, ẹ ṣe, ẹ máa gbádùn ara yín, ṣe tí gbọ́.
Mo tiẹ̀ ti ní kí wọ́n bá ń ru àmọ́là.
Ẹ àbójẹ́ ìwé yìí, ẹ̀yin láìpẹ́ oúnjẹ gan.
Ẹ rà wà.
Ok, mo ń ṣe nǹkan lọ́wọ́ lókè.
Ẹ jẹ́ sí mà, ẹ ṣe gan wa. Wà á jẹun ní ṣé tí wọ́n máa gba ṣọ́ọ̀bù alámọ̀là lọ nígbà mo ti wá bí ọ̀rẹ́ di láti ní òrò ní ó lè mọ́rù kíákíá ojú ọ̀fẹ́lẹ́ ọ̀nà fún tiẹ̀ ń dùn mí ọba.
Ìwọ Ọlọ́run, máa sógun ayé mi, bàbá mi sọ di pẹ̀tẹ́lẹ̀. Ọlọ́run ṣàánú mi. Kí láǹfààní owó tí mo ní tí mi ì náà dé orí? Olúwa ṣàánú mi. Ṣé ìyá irú Mr. Ṣẹ́gun yìí ń sìn? Á lóun ọ̀rọ̀kùnrin, ó dá lọ́mọkùnrin, ó dúró, ó ṣe rí mọ́yàn. Àmọ́ kùdìẹ̀kudiẹ yìí náà ni. Kí láǹfààní owó tí mo ní tó wá jẹ́ pé mi ì rí ọkùnrin kankan láti fi Ṣáde orí? Lóòótọ́ Ṣẹ́gun ò lówó, àmọ́ ó dùn rí mọ́yàn. Ah, Olúwa jọ̀ọ́, máa kọ́ mi mọ̀ ṣe. Ogun àmúbọ̀ yìí, Olúwa bá mi mú kúrò nínú ayé mi. Kùdìẹ̀kudiẹ yìí, Olúwa bá mi ká kú. Ọlọ́run bẹ́ẹ̀ tó bá lè ṣe léyìí fún mi tí mo fẹ́ rú Ṣẹ́gun yìí lọ́kọ, ah, inú mi á dùn, ayọ̀ mi á kún, kódà máa gbégbá ọpẹ́.
Kẹ má fẹ́ jẹ, kẹ má fẹ́ mu yìí náà ni.
Àfi sùúrù.
Anyway, mo fẹ́ bá yín discuss ọ̀rọ̀ kan ni. Mo dẹ̀ fẹ́ kó jẹ́ láàárín èmi àti yín. Sis mi bá mi sọ àwọn ọ̀rọ̀ kan, mo dẹ̀ fẹ́ sure pé òótọ́ ni. Ṣé lóòótọ́ ni ẹ̀yin méjèèjì fẹ́ fẹ́ra yín?
Bẹ́ẹ̀ni.
Òótọ́ ni pé ẹ dẹ̀ love sis mi gan?
To the core.
Ṣé kò ń ṣe torí gbogbo nǹkan tí ẹ̀ ń rí àbí nítorí pé wọ́n lówó lọ́wọ́?
Dẹ̀dẹ̀fẹ́ dẹ̀ ó dẹ̀ fẹ́ dùn mí díẹ̀. Èmi ò ṣẹ́ni tó like material things. Mi ò ṣẹ́ni tó gbójú lówó rárá. Ṣé gbogbo tó wà bí pátápátá mi ò ní o, mo kò jọ mí lójú. Ṣùgbọ́n mo rí wípé madam nídìí ẹni tó máa wà caring, tó máa wà loving, tó máa nífẹ̀ẹ́ yẹn tọkàntọkàn. Ó tán. Mo lè wọ àǹkárá for 12 years tí mi ò lè change, kò sí tó ń jọ mí lójú. Mo lè wọ níkà for 25 years, kò sí tí eléyìí tí wọ́n kó sí mi lọ́rùn. Madam ló ní kọ́ lọ kọ́ àwọn aṣọ oríṣiríṣi wá fún mi, kò ní kankan ṣe ẹ fún mi láago, mi ò lò ó. So bọ́ọ̀lù ń ṣe dá mi ni, I'm just like this.
Nǹkan tí mo ṣe appreciate gan nìyẹn, torí mo rí pé nǹkan ayé, material things, kò really jọ yín lójú rárá. Ẹ mọ̀ nǹkan, mi ì fẹ́ kí nǹkan ṣẹlẹ̀ sí sis mi. Ẹ dẹ̀ mọ̀ condition tán wà.
Kò sí condition kankan, kò sí ní any condition rárá. Ṣé ní nǹkan tẹ́ rò pé ń ṣe wọ́n yẹn torí pé àwọn èèyàn ń provoke wọn ni?
Staff á provoke wọn, driver á provoke wọn, that is just it. But tí ìwé mi bá ti dé sìn ẹ, tèmi bá ti máa bẹ̀rẹ̀ sí kí bí nǹkan yẹn ní gbúrú ẹ̀ mọ́ láyé láyé.
Ẹni tó máa wà loving bí ẹ̀yin báyìí. Ẹ ṣé gan ni. Ẹ̀yin ṣe láti èní lọ, èmi àti yín ti di best friends. Hmm? Anything tó bá ti ṣe fún yín, ẹ wá sọ fún mi.
Kò tí ẹ lè ṣe mí, ìránṣẹ́ mi inú bínú. I'm just like this, mo bínú.
Ẹ ẹ̀ẹ́dẹ̀ jọ jẹ́ kán ṣe oúnjẹ fún yín náà.
Ẹ̀kan ni máa ń jẹ lójúmọ́.
Ṣé Ọlọ́run dẹ̀ ló dẹ́yìn yìí ṣá?
Ọlọ́run ló dá mi. Ó dà, ẹ̀rọ tó ṣẹlẹ̀ kó má dàbí pé mò ń bínú, ẹ jẹ́ kí n ra sípele. Mo lè má ní ìbùdó àfọwọ́. Sórí ọ̀rọ̀ owó kọ́ là ń sọ yìí, ₦1 million kéré, ó kéré ní owó, kéré lówó tó yẹ pé kò jẹ́ 2.5, kó jẹ́ 3 million, mi ò ní kúròǹbì tí mo wà kí n tó fún ẹ. Ṣùgbọ́n tẹ̀mí sọ fún ẹ ní pé o gbọ́dọ̀ ṣiṣẹ́ yẹn dáadáa. Ẹ́ ṣé dáadáa. Ó yọnu ni. Èmi ló ń kí ló ń gbèsè wáyé fún, èmi ló ń kí ní wáyé. Má ṣe bẹ́ẹ̀ mọ́ ọwọ́, má ṣe bẹ́ẹ̀ mọ́ láyé tọ́jú ọ̀fun. Ọmọdé dáadáa tó fowó tọ́. Hello. Ìwọ má wọrí, ìwọ ṣe tó yẹ kí wọ́n ṣe, kó fi yòókù lẹ̀ fọ́ Ọlọ́run. Ọlọ́run ti dá wa lóhùn kọjá gbogbo lẹ́wù yẹn. Ẹ̀yin ní kẹ́ ẹ múra, àwa ti gòkè odò kàfárá tó já. Ẹ wo bí it's okay, ẹ máa bẹ sọ̀rọ̀ níta, ṣùgbọ́n ọ̀rẹ́ mi, ṣé láwọn kọ̀ǹtractọ̀ yìí, bí poverty ló ń dà wọ́n láàmú ni o, bí wọn ò ní làákàyè ni o, 1 million dẹ́ jọ wọn lójú. Just ₦1 million tí mi ò ní kó ibi tí mo wà yìí kó tó dánwó ẹ̀.
Mọ̀mọ́.
Ẹ máa sọ lókè, iṣẹ́ tó fẹ́ bá wa ṣe, màá fún ẹ lówó ẹ̀, pẹ̀lú wọ́n ṣiṣẹ́ tiẹ̀. Ẹ owó is nothing. Ẹ ó yẹ ju 1 million. How much is ₦1 million?
Àdúpẹ́ fọlọ́, àdúpẹ́ fọlọ́.
Mi ò ní kó bí kìkẹ́ mi. Ẹ ní mo sọ ẹ ṣe.
Àdúpẹ́ fọlọ́.
So wàá kó mi àbí?
Ẹ lọ ẹ ń sọ ayé sọ tí ń sọ ẹ bójú bá yẹjú kó ọmọ yẹ ní tá a jọ sọ, mo fẹ́ kí gbogbo ẹ máa lọ létò létò lọ́sẹ̀ lọ́sẹ̀.
Òbí òbí ọ̀rẹ́ mi, o try. Ẹni tó bá ní o try kò mọ nǹkan tó ń ṣe. Ìwọ ló gbé mi débi tí mo wà yìí.
Ọlọ́run ẹja fi hàn lẹ̀.
Èmi náà wà ní fojú olóore mi lè fi gúngi.
Ọbẹ̀ ta.
Ọlọ́run Kẹ́mi o, Ọlọ́run wà gidi, owó wà lọ́wọ́ mi.
Mọ́mọ́.
So every Friday, gẹ́gẹ́ bí àdéhùn, wà á máa 100,000.
100,000 owó kíni? Àwọn ọmọ wọn ti àṣẹ bá ń jàre two two fifty every Friday, two two fifty. Tí bá wà gbà bí ọ̀sẹ̀ 4, àwọn ẹ̀sẹ̀ tí ń jẹ yóò wà di dọ́là. Báńkì mo mọ̀ wá.
Mi ò torí owó wá bí, ìfẹ́ ni mo torí ẹ̀ wá bí.
Ìgbàdàn ìwé ìdílé fẹ́, ìwé ìdílé ìfẹ́ dá ìfẹ́ tó ti kú tipẹ́tipẹ́. Owó yìí ni lẹ́yìn owó kò sí nìkan mọ́. Tó bá ti gbọ̀sẹ̀ 4 lẹ́yìn ẹ̀, dọ́là ló kù. Central Bank ni mo mú ọ wáyé.
Ṣé bí wàá ṣe máa jẹ́, tó bá di Friday wà rọ́wọ́ mi.
Mọ̀jọ̀ yẹ o.
Ẹni tó bá máa rí wà rí Friday.
Di ìrànwọ́ rẹ o.
Ṣé tí bọ́ ẹ jọjọ máa lọ. Ẹ jọ, àwọn machine tó máa fi owó ọsàn tí wọ́n fẹ́ fi ọ̀bẹ owó yẹn tó máa ń fún, èlò náà ń tà náà?
Àìsè bọ̀ náà yìí ni.
Ah, that's good.
Ọ tún fẹ́ mú fọwọ́ wọ́sàn mọ́ ni.
Ọmọ yẹn dọ̀tí, ọmọ yẹn dọ̀tí, kó máa fọwọ́ wọ́sàn gbé máa rí pálapàla ní, but machine wa ti kó sàn síbẹ̀, máa fún síbẹ̀, ìyá máa mú bí raw juice.
Lẹ́nu ojú òsì jó o. Ọ̀dà.
Ẹnjìníà ọlọ́dẹ náà lówó.
Àbí.
Ọlọ́dẹ àṣẹ ló lówó.
Ọ̀dà, ok o. Lọ́wọ́ àkọ́ ọmọ rẹ̀. Mo ti ẹ̀ mo fẹ́ kó iṣẹ́ ní. Dákun dákun, mọ́ ti tilẹ̀kùn, mọ́ ti tilẹ̀kùn. Ah, ó sì wá tilẹ̀kùn. Ebi mo rá àwọn kankan bíi tí mo fẹ́ wá kó, ó sì wá tilẹ̀kùn sọ́yẹ́ kó ti báyẹn ni.
Ṣé bẹ́ẹ̀ sọ pé ń kówó bọ̀ ní owó náà dà?
Ẹ ṣé mo rí mi ní fún ọ lówó ni àbí ó ti wá sí báyìí?
Ó yẹ kówó náà wà. Àtẹ̀yìn náà tẹ̀ ti jẹ tẹ́lẹ̀ náà síbẹ̀ náà ni. Ẹ kó gbogbo owó náà wà báyìí.
Ọmọ ìjára wo mi ọkà sálá mi ọmọ tó ṣẹlẹ̀ mọ́mọ́dà kò burú. Lẹ́sìn náà lóru wo báyìí, kì í ṣe nítorí rárá, sáà sì sùúrù fún mi. Gbogbo ẹ̀ máa pé owó ló dilé ayé mo báyìí. Ẹ ló ṣẹ́gun. Àwọn kí ló dé tó ń tẹ̀ mọ́ ṣe báyìí? Ẹ̀yẹ tí mo ti ń pè ọ́ nísìn, mo ti pè ọ́ bí 30 times ó gbàgbó.
Ẹ̀yin ọmọ ọ̀ràn kíran tẹ́ ẹ̀ lówó rí, ẹ máa ní problem. Ẹ̀yin ọmọ ọ̀ràn kíran tẹ́ ẹ̀ ní kọ́bọ̀rì tí bàbá yín ò ní owó rí. Nígbà tó bá pèyàn for 30 times tẹ́ni yóò gbé kọ́ọ̀lù, ṣé o fẹ́ pa bátìrì mi ni? Kí ló máa ń ṣe ìyọ̀mọ̀ tálíkà dáadáa báyìí náà? Ẹ tẹ́ ẹ̀ gbowó lẹ̀ tí bàbá yóò ṣiṣẹ́ owó tẹ́ wà ókè. Because Tí ó bá jẹ́ pé ìrẹ́ rí owó rí tó fowó ṣeré, o ò ní pèyàn fún 30 times kẹ́ni ẹ má gbé kọ́ lọ́kọ́ tó máa continue àti máa pè ó fẹ́ pa bátìrì mi ni.
Ẹ̀ ń bọ̀rọ̀ wá báyìí.
Ok, ọmọ tó ṣẹlẹ̀, pàdé mi ní junction odò ọba ní 30 minutes.
Kí n pàdé ẹ̀ ń junction odò ọba? Ọ̀yọ̀yọ̀yọ̀, mo débẹ̀ tán sí ọjà ya, ọ wà very very important.
Tó bá ti kọjá 30 minutes, ò lè bá mi rẹ̀ mọ́. That's the truth. O gbọ́, jẹ́ ká pàdé bẹ́ẹ̀, junction odò ọba kọ́kọ́kọ́kọ́kọ́kọ́.
Ẹ wo, dákun, mo ń bọ̀ torí Ọlọ́run, mo fẹ́ pàdé ẹnìkan bí nísìnyí.
Owó náà dáa.
Gbówó sí jáde náà mo bá kí. Dákun, mọ́ tilẹ̀kùn torí Ọlọ́run fọlọ́.
Èmi fẹ́ jáde, tẹ́ bá ti dé kẹ́ pè mí.
Ìdá mo píọ̀.
Ok.
Kí ẹ náà mo bá kí.
Aláàfíà ni tẹ̀lé wọ́n yóò wá driver nǹkan.
Driver.
Plumber ni àbí panel beater? Jọ ṣé tí màá ń dùn ẹ ni mo ní driver ọ̀dẹ̀ tó ní pìtì driver. Kí ló máa ń ṣe èèyàn ọmọ tí wọ́n fowó tọ́ ìrara náà? Kí ló máa ń ṣe èèyàn ọmọ tálíkà, àwọn tálíkà yìí náà?
Ó lọ Johnson, ó lọ ra nǹkan ni.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló mú kọ́kọ́rọ́ mọ́tò kan fún mi jọ.
Kọ́kọ́rọ́ àwọn mọ́tò àbí?
Irọ́, lọ kó 25 wà kí n kó mi kó máa start inú mi. Ah, o ní problem o. Dábìlì ọmọ lọ sí inú lọ sí odò ọba.
Ó dọ̀ ọba, ó tẹ̀ dá bá ibẹ̀ náà ni mò ń lọ ní ìsìn tí n bá ṣe tán. Ẹ dákun, ẹ gbé mi débẹ̀.
Irọ́, ìwọ ló wà ní kí n gbé ẹ lọ.
Ìwọ náà máa ń pè lódò ọba.
Ìjọ sórí ẹ̀kú ni ó dáa, mi ò lọ sí odò ọba mọ́ o, junction Àwòyàyà ni mò ń lọ.
Àwọn yàyà ń gan ni ọ̀kadà bẹ̀ pọ̀ sí jù. Ẹ̀ kàn drop mi ń bẹ̀ ní mọ̀ ọ̀kadà láti bẹ̀.
Jọ ṣé wọ́n bí sórí mẹ́jọ, ṣé ibi bá ti lọ lọ gbọ́dọ̀ lọ? Ó dáa, àtòdò ọba àtàwòyàyà, mi ò lọ ibì kankan mọ́. Níbi roundabout òkè ìlú yẹn, ibẹ̀ ni mò ń lọ.
Kò sí wàhálà, àìsàn gbèmí kúrò nílé, kẹ́ ẹ drop mi lẹ́líwìà, bá ti drop mi lẹ́líwìà, ní mọ̀ ọ̀kadà bí mò ń lọ. Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ ẹ wò bí máa lọ, ṣùgbọ́n mi ò gbé ọ lọ sí anywhere, èmi nìkan ni mò ń dá lọ. Ibi tí mo dẹ̀ ń lò, èmi ni mo mọ̀ fúnra mi. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ tálíkà tí wọn ò tọ́ rárá, tí wọn ò fi owó kankan tọ́, táwọn òbí yóò ní nǹkan kan tẹ́ ẹ̀ ní sọ́ọ̀nù, kí ẹ wá wọ̀ dáadáa báyìí náà. Idiot, get out, nonsense. Òtò agbójúlógún fúnra èso síta, idiot.
Abẹ́ ẹ̀rọ ló ń bá ibi kì í mọ̀ pẹ́ dáa fún yẹn o. Lẹ́nu yín, èmi tálíkà tí wọn ò fowó tọ́, tá à ní sọ́ọ̀lẹ̀mù ọ̀dà kẹ̀kàn gbé akẹ́kẹ́ ní ìmọ̀ tó nira nù ayé wọn, kẹ̀kàn gbé adébi tẹ́ ń lọ nígbà tóbi kan náà lájọ́ ń lọ. Abẹ́ rí sí ìṣe pọ́kùnrin tí ń yàlè wàhálà yìí tí ń yàlè. Torí mò ń gbọ́ pọ́n sọ pé àdé mi ń junction, àdé mi ń junction, aláàrí màdàmú ọ̀dà àsìkò náà bá wípé kẹ́ màdàmú ọ̀hún kọjọ wisconsin náà ṣe mọ́ ṣe èèyàn mọ́ ṣe báwọn kẹ́kọ̀ọ́ kọkùnrin mọ́ lo gbàmọ́lá. Àmọ́ orí màdàmú ọ̀dà fún yín o, aláìkìí ṣèpè nígbè kan.
Láìpò rẹ̀ o. Láìpò, láìpò, láìpò. Láìpò. Paná ojú kan o.
Kí ni mo ń ṣe ẹ̀yẹ̀ báyìí náà? Ṣé mọ́tò lẹ́wà yìí?
Mo fẹ́ fi mọ́tò pa inú fẹ́ǹsì ni.
O fẹ́ pa mọ́ fẹ́ǹsì?
Bẹ́ẹ̀ ni.
Torí kí ni?
Kí ló tó disturb mi náà? Kí ló tó disturb àlàáfíà mi? Ó dẹ̀ pè mí more than 30 times, kí ló dé?
Ẹ kí ló dé tí wọ́n gba àgọ́ tèmi?
So mo wà lọ́ndà obligation láti gbàgbé. Ah, ẹ jọ, kí ni problem ẹ pẹ̀lú mi náà?
Ẹ gbóná, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mo ti rí i pé àdéhùn èmi àti ẹ ó ti fẹ́ mọ yí.
Jọ, kí ládéhùn mi àti ẹ?
Kò sádéhùn láàrin mi àti ẹ.
Ẹ wo bí, wo bí, wo bí, Kólé, jẹ́ kí n sọ̀kan fún ẹ. N tẹ́mi bá lọ síbẹ̀ yẹn, ọ̀tọ̀ ni o.
Kí ló yàtọ̀?
Ìfẹ́ ni mo bá lọ.
Ah! Ayé mi o.
I love that woman. I love her most sincerely. Mo nífẹ̀ẹ́ sí kọ́kọ́kọ́kọ́ ni o.
Ìwọ ọmọ tí jẹ́fẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ni.
Ìwọ bá fẹ́ lọ.
Bẹ́ẹ̀ bó ṣe rí kọ́kọ́ ni.
Ọ̀rẹ́ ti wá yé mi báyìí. Jẹ́ kí n sọ fún ọ o. Ẹ ń bá mú àti olùnàgún, ó náà ní màbọ̀ rẹ o.
Meaning what?
Tó túmọ̀ sí pé èbó tó ṣe pẹ́ńsù náà ló ṣe lè sà. Bó o ṣe wọnú lè kọ̀ sẹ́yìn mi. Àti jáde náà kò lè sẹ́yìn mi. Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Tó fẹ́ ṣe nìyẹn.
Àti ìwàtọ̀ ẹ̀kọ́ mọ́ sí.
Ṣé n tó ní ṣókí?
Mo lè ṣe.
Ṣe nìyẹn.
Mo lè ṣe.
Ó lè ṣe.
Èbó tó ṣe pẹ́ńsù ló ṣe lè sà.
Kúnlẹ̀. Kúnlẹ̀.
Ṣẹ́gun.
Kúnlẹ̀.
Ṣẹ́gun.
Kúnlẹ̀.
Ṣẹ́gun.
Ó ní délé yẹn mọ́.
Èmi.
Èmi mo sọ bẹ́ẹ̀ fún.
Kó o tó wọlé mo ti wọlé.
Ok.
Kó o tó wọlé èmi ti wọ bẹ̀.
No problem.
Mẹ́ta ayò lè lé mi kú mẹ́. Sọ fẹ́ rìfásì àbọ̀ fẹ́ lọ wájú. Ah, ọtún rìfásì. Ọlọ́dún máa ní bèrè kẹ́. Tí bá rí tí èmi bá ṣe rìfásì láti kọ́, ọ fẹ́ fi rìfásì bẹ́ẹ̀ mi. Ah, yes. Ọ̀rẹ́ ti wáyé báyìí.
Bẹ́ẹ̀ni à ń parọ́ fún ọba mọ̀, ẹni parọ́ fún ní ṣáàdẹ̀ mọ́. Má ṣe sìmẹ̀sìmẹ̀ kó gbọ́n ṣáṣá, má dẹ̀gbà gbẹ̀rẹ́ kọ́ má lọ yí ẹ̀pọ̀. Ee, láìpọ̀ láìpọ̀ rẹ̀ o. Ee,
Ò fẹ́ rí ẹbí rẹ̀ wọ́n. Kúnlé, mi ò fẹ́ rí ẹni lẹ́nu mọ́.
Ṣẹ́gun ó lè lé lóbi.
Èmi kò Ṣẹ́gun.
Kí ni kí n kọ́?
Segun. Èmi kò bẹ́ẹ̀.
Ṣẹ́gun yọ.
Kò sọ̀rọ̀ ẹ̀kọ́ bẹ́ẹ̀.
Tọ́ba Ṣẹ́gun sọ lè débi ni.
Kò sí ṣẹ́fún bẹ́ẹ̀.
Sífù kí ni?
Mi ò fẹ́ rí ẹni lẹ́nu Mi ò fẹ́ rí ẹni lẹ́nu mọ́.
mọ́. O tó bẹ́ẹ̀. Ilé ẹ̀dá.
Ilé bèrè.
Ilé ẹ̀dá.
This is my compound.
O tó lébi kó òun lẹ́yìn.
Èmi.
Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Èmi.
O bẹ́ẹ̀ kára ẹ̀ o tó bẹ́ẹ̀.
Wà láì tọwọ́ tó wá tó dé bí gbèmí lọ́ba mi.
Ẹ ẹ dájọ́ wa.
Very very good. Wọ́n Òǹbá ọlọ́mọjà pé òpó wọn rẹ nínú compound tèmi.
Bẹ́ẹ̀ni.
In my compound, in my compound. Òkú ya tèmi àbí? Òní kò ní dá fún ya tèmi. Lẹ́nu pé kó má sì bí òkú ya mi. Ìwọ gbá ẹni létí. Ìwọ ṣẹ́gun.
My dear, kí ló ṣẹlẹ̀?
Ìwọ kú ṣe.
My dear, what happened?
Ìyá jẹ mi.
Mami.
Kí ló ṣẹlẹ̀, ọkọ mi? Kí ló ṣẹlẹ̀? What? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Mo sọ fún ọ̀dẹ̀ mi. Olùfẹ́ gbowó ṣẹ́ mo ní wàá tó ṣe mẹ́tì. Ó kàn lọ mí gbàjú ní ìka.
Ẹ mami, ẹ mẹ́ta lọ. Technical mo ti kọ́ sẹ́wọ́. Ṣé mo gbá wọn létí ẹrù ẹ̀kẹ́ wọn ṣe bá fi fingerprint bẹ́ẹ̀?
Ṣé ó nígbà tí n bá rí fingertip ní ẹ̀kẹ́ ọkọ mi?
Yẹ́
Ìgbà tí wọ́n yà àbọ̀ lórí ìbúkú mi gbà wọ́n. Nínú ilé mi ẹ̀wọ̀n ọwọ́ tẹ̀mí létí. Tó ní ọwọ́ abẹ́ ìyàwó. Ọ̀yà from now wọ́n jẹ̀lẹ̀ ẹni kọ́pá mi.
Mami, ẹ mẹ́ta sí báyìí o.
Wọ́n kọ́ bá yẹ.
Ó máa gbà mí létí wa ni. Ó nà mí gbàjú ni. Wọ́n wò pé Ọlọ́run ti kẹ́mi kí n máa jà lọ.
Irú ẹ̀ bá ti pa ọkọ ìsìnkú. Thank you. I'm fine, I'm fine. Baba is stupid now.
Stupid wẹ́rẹ́ ni.
Ẹ bá ti pọ̀ ọlọ́pàá sí.
Gáràjì mo wà tẹ́lẹ̀, gáràjì mo ti mọ̀ tẹ́lẹ̀.
Ẹ inú ọba ti pọ̀ ọlọ́pàá náà.
Àwọn àti máa lọ gbálẹ̀.
Irú àwọn èèyàn báyìí máa kọ́ wọn lọ́gbọ̀n.
Wọ́n ní àwọn ń bọ̀.
Ah, wọ́n láwọn ń bọ̀ kẹ̀. Kí ló dé ẹ̀jẹ̀ mọ̀ bọ̀?
Ṣé ẹ fún wọn lépo sí ẹ̀gbọ́n kan tí mo sọ ni? O ẹ ṣe mistake. Ẹ bá ní inú wọn kí n lóṣù kábàá bí iṣu kí n wọn sórí kí n wá gbé wọn bọ̀. Wọn náà ń bọ̀, tẹ́ bá lè dúró kẹ́ máa lọ.
Èmi ò bá báyìí. Gbogbo ọmọ ìdílé mi fín. Pàtàkì àwọn bọ́fẹ̀ ni ó ti mọ fún lówó tó mọ fi òróró sórí. Àwọn ìtì wá rí mi fín nílé pátápátá. Wọ́n ti wá mọ mi gan wọn. Wọ́n ti sọ̀rọ̀ mi fún wọn, wọ́n ti bà mí jẹ́ gan. I'm now useless. Ọmọ bú ọmọ ìyá. Bàfún bàfún lásán lásán.
Engineer.
Ah, ẹ rà mà.
Ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ṣé wàá okay?
Àwa ni mà.
Wọ́n ní ẹ fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ ni mà. Wọ́n ní ẹni kí n má wọlé mà. Kí ló dé?
Engineer, you don't work here anymore, so why is ìfẹ́ máa wọlé máa jáde? Ẹ ń ṣe staff wọn bí by more now.
Ọ̀dà kò burú mà. Ẹ ṣe rí, ẹ jẹ́ ká gbé gbogbo yẹn lẹ̀. Ọ̀rọ̀ kan tó important mo wá rí yín fún. Ọ̀rọ̀ tí mo sì lè bá yín sọ, mi lè bá mọ́ mi sọ. Ẹ ṣe rí Mr. Ṣẹ́gun, ọ̀rọ̀ wọn mo wá rí yín fún. Mr. Ṣẹ́gun tẹ̀ wọ́n yẹn, wọ́n yìí ṣe yẹn rárá o. He's not a human being at all. He's an animal. He's a gloria. A typical animal. Ṣùgbọ́n ẹ̀kọ́ ọmọ ẹgbẹ́ káwọn ọlọ́mọ fowó wọn to be street. Wọ́n yìí sí yàrá rárá. Ṣé ẹ̀rọ bọ́ ayé mọ́mí ó ṣe bàjẹ́ inú wọn wà. Ẹ mọ̀ nípa wọn lọ fún wọn àbí fẹ́ kan wà. Kò sí fẹ́ kankan, èèyàn lásán lásán ni wọn. Èmi wá sọ fún mi pé kẹ́ ẹ mú ọ̀rẹ́ kẹ́ ẹ mú ọkọ̀ náà. Bí wọ́n ṣe kó mi, bí wọ́n ṣe kó mi ayé mọ́mi ọ̀dọ̀ wọn yìí o. Mr. Ṣẹ́gun ò ní èrò rẹ̀ kankan pẹ̀lú mọ́mi bí ti wù kọ́ má àtọ̀.
Engineer.
Yes sir. Yes ma.
Mo really appreciate nǹkan tí ẹ wá ṣe yìí.
You welcome. You welcome.
But I understand you because mood tẹ wá ń sìn, ẹ lè ṣe anything, ẹ dẹ̀ lè sọ anything, kò yé yín. Ẹnu káyọ̀kẹ́ nígbà tí ẹ sì jẹ́ staff wa ni ẹ sọ nǹkan tẹ sọ fún mi yìí, mi ò bá gbà yín gbọ́ to an extent, but like right now ẹ ṣiṣẹ́ mi báyìí mọ́, so ẹ lè wá láti wá bá anybody jẹ́ àbí kẹ́ sọ nǹkan tó bá wù yín. Mo fẹ́ bẹ̀ yín pé don't be angry with yourself, life goes on, kò yẹ yín. Tí ẹ bá ṣiṣẹ́ mímọ́ máa ríṣẹ́ níbòmíì.
Ẹ wo àǹtí, àwọn Yorùbá bọ̀ wọ́n ní ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ tí ó bá gbó ẹnìkan ìbẹ̀. Eléyìí tí mo wá sọ fún yín, àsìkò ẹ̀ tó ni gbogbo gbàgbé àsìkò tí ìtòrí ẹ̀ kí n sọ fún yín ni. Ẹ má rò pé báyà ìjà ló dé lórí tòun o. Ṣẹ́kọ́ Mr. Ṣẹ́gun èyí ṣe yẹn bí ti ń kọ́ mọ́ òdodo ọmọdé fẹ́ báyìí sọ yìí.
Bí mo ṣe sọ tẹ́lẹ̀, mi ò gbà yín gbọ́, but mo understand nǹkan tó ń ṣe yín. Mo sọ pé ẹ̀ tí ì ríṣẹ́ o.
Ẹ mo sì ń ṣe àwọn jẹ́rẹ́tọ̀ ẹ̀rọ atakọ̀ kan àti pumping machine àwọn pure water.
Ṣe bẹ́ẹ̀ tí yóò bá ti níṣẹ́, kò sí nǹkan tí èṣù ò lè ṣe ń gbèsè ayé yàn. But I understand you. Engineer, my sister will be fine. Kò sí nǹkan tó máa ṣe wọ́n, ṣe gbọ́? Ẹ má worry nípa wọn, she's very fine. Ẹ ní wọ́wọ́ ọmọ ibi tí máa ń jókòó sí yẹn.
Bẹ́ẹ̀ ni.
Dúrà tó wà lẹ́gbẹ̀gbẹ̀ Envelope kan wà níbẹ̀, ₦10,000 ló wà níbẹ̀. Lọ kókó wá kó fún engineer.
All right, ma.
Ẹ má worry. I'll see you around. Ẹ take care.
Ah, mama, mama, kì í ṣe ọ̀rọ̀ owó. Ilé ìṣe ọ̀rọ̀ owó rárá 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 àtọ̀.
I'll see you again.
Ah, ẹ sísà, ọ̀rọ̀ owó kọ́ ni tó bá mi gbé mi o. Nítorí tí òtìkè yẹn ṣe ọ̀rọ̀ owó náà o.
Kábíyèsí o. Kékeré nìyẹn, kábíyèsí, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi. Kábíyèsí, ẹ̀rù ń bà wá. Bọ̀tà máa wálé báyìí, a máa wálé báyìí. Ah, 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 kábíyèsí o, ah, èmi nìkan tán. Thank you very much, kábíyèsí. Adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀. Ẹ ò dá kábíyèsí, ó dá kábíyèsí o. Adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, àṣẹ apẹ́ lẹ́nu, ìrùkẹ̀rẹ̀ adábẹ́rẹ́. Ọ̀rọ̀, bye bye kábíyèsí, bye.
Kí ló ṣẹlẹ̀?
Màálù tí mo ní kó fún mi lówó ẹ̀yìn, kábíyèsí ìlú mi mo gbé lọ fún, wọ́n máa appreciate ẹ̀ o. Báwo náà ṣàdúrà látàárọ̀ yìí? Wọ́n wá láwọn fẹ́ fún mi jẹ máyégún, wọ́n dẹ̀ máa fi wọ́n jẹ yeye máyégún.
Irọ́ ni o.
Sórí Ọlọ́run ti sọ wá níyẹn pàtàkì, ìwọ ni màá dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ah, Ọlọ́run ní ká dúpẹ́.
Tí ò bá sírú ẹ̀, kí lè ní?
Ah, my dear, Ọlọ́run ní ká dúpẹ́ fún nǹkan tèmi, nǹkan tiẹ̀ ni.
Máyégún.
Yes. Bàbá olóyè.
Èmi nìyẹn o.
Ah, bàbá olóyè.
Èmi nìyẹn o.
Bàbá olóyè.
Máyégún wa.
Chief Máyégún fún
Yeye Máyégún fún rẹ.
Ó jẹ́ mi lọ́wọ́ ni náà. Ó lè ní bàbá yìí. You are a thief.
Àbí ìṣẹ̀wá gbà mí.
Ó jẹ́ mi lọ́wọ́. Yes. Ó jẹ́ mi lọ́wọ́. You are very stupid.
Kábíyèsí.
You are very stupid. Give back my money.
Olóyè.
Yes.
Olóyè òsì.
My money. Yes.
Kábíyèsí.
Yes.
Kábíyèsí.
My money. Where is my money? Baby, I said where is my money? Where is my money?
Wèrè làǹtí ẹ, wèrè ní àǹtí ẹ. Mo mọ̀ kó ṣí èrè bọ̀ mí mọ̀ kó ṣí èrè tó bẹ́ẹ̀ yẹn. Àǹtí tiẹ̀ lọ dójú ti wọ́, ó lọ dójú tèmi lọ́dọ̀ kábíyèsí, ó lọ disgrace mi nínú tí a ti bí mi. Wàláhì kò ní dá fún yín, kò ní dá fún yín. Irú ọ́fíìsì wo lélẹ́yìí? Mi ò mọ̀ bẹ́ẹ̀ ṣí èrè tó bá bọ̀ kọjá wèrè.
Ẹ dúró ná, kí ló jẹ́ ìrànjú náà? Kí ló jẹ́ fẹ́ para yín? Ṣé mi sọ fún tẹ́lẹ̀ ni? Nígbà tí wàá mo sọ fún mo ní àǹtí mi sí. Ẹ lè máa take care, ẹ máa wà loving, ẹ máa like wọn, ẹ wá dé ṣe wà rànjú lẹ̀ rànjú fún.
Tí ó bá jẹ́ pé orí tèmi gan òpè tí mo ti yá wèrè, tó yẹ kí n torí owó kí n lọ fẹ́ wèrè sílé, kó máa disgrace mi, kó máa embarrass mi káàkiri.
Wèrè ni ẹ.
Wèrè ni ẹ.
Aṣièrè ni ẹ.
Wèrè ni ẹ, ó ṣièrè.
Wọ́n ló máa lọ sáró.
Èmi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Èmi.
Ìwọ ló máa lọ sáró.
Èmi.
Ó máa lọ sáró ni mo sọ fún ẹ.
Yé yé yé, ẹ̀yin mi ti kàn.
Olórí burúkú ọtí. Ìwọ.
Ẹ̀yin mi ti kàn, ẹ̀yin mi ti kàn jọ, ẹ̀yin mi ti kàn.
Ẹ̀yin ẹ ti kan, ó ti ẹ̀ dá bẹ́ẹ̀. Tó bá yẹ wọ́n wá wú ẹ kúrò bí wọ́n á gbé lọ sọ́sìpìtì kan, àbáwọn tó ń to ẹ̀yìn kan, máa ń ṣàánú ẹlẹ́dẹ̀ẹ́, máa fún ẹ ní change kan fi tọ́jú ẹ̀. Wá wo èmi àtẹ̀gbọ́n mi níwòyí ọ̀túnla àti di Amẹ́ríkà. Jẹ́ ìpani. Mo fẹ́ pé mo kìlọ̀ fún ẹ kó tó ṣe nǹkan tó jẹ́ gangan lójú ẹ̀ yẹn, idiot.
Mo sọ́rí, mo fẹ́ lo láyé pọ̀ fún wọn ní, mo fẹ́ lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ kí n fi rí owó díẹ̀ kí n lọ establish ní láyé pọ̀, mo fẹ́ lò ó yí mi lọ́wọ́ ní.
Mo náwó lé ẹ lórí, mo pọ́nìṣì ẹ, mo tún gbèsè ayé ẹ ṣe. Àwọn àbùtọ̀ lórí kan ní I love you, I love you, I love you. Wọ́n kò ní bá ṣọwọ́ kúrò nílé yìí. Aṣọ ọrùn ẹ̀ ló máa bá kúrò nílé yìí. Olóyìn burúkú olè.
Ẹ dájú mi ní ṣe